Mo fẹ́ kẹ́ ẹ máa gba àṣẹ lẹ́nu mi ni.
3 million ni mo ṣètò sílẹ̀ fẹ́ni tó bá pa.
Lóbìnrin bìnrin.
Ó jọ ń pọ̀ mọ́ ń gbé nǹkan kan mi.
Ọmọ tó ní kíyà ọmọ sùn ni òun náà ò ní fojú korun.
Ilẹ̀ o! Àbẹ̀ní ọlọ́dìdé o!
Sinimá titun Ọ̀yẹ̀kú. Awuruku madagba òdùdù burúkú ni wọ́n.
Gúnugún ìkú léwe léwe o.
Wọ́n péjọ pàdé ikú nígbẹ́ lọ́jà ìjìbò mẹ́kùn. Nítorí àpọ́pọ́rí orí ẹran. Ikú gbọ́ wọn bíi gàtẹ́. Ikú mọ́kànṣe kẹsẹ̀. Ó fèrè sókùnfà. Ó dorí Ọ̀yẹ̀kú tí ó yẹ̀kú lórí ìyálóde tí da ikú dòwèrè lórí ẹ̀.
Àjẹkù ìyà ni ó jẹ. Mo ti gbowó ẹ̀mí rẹ o.
Ìyálóde tó bá kújà tó mú kú lẹ́rú.
Àkíngbálẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ lóògùn ọ̀fẹ́ o.
Ṣé wàá lọ ní gbogbo oríkì tó tó báyìí?
Bádìyẹ bá gorí àbá yóò pohùn dà. Ọ̀pàpà párádà.
Ó sọ sẹ́yẹ̀rì ikú tó fẹ́ padà díẹ̀ gólóbà. Ó sọ àjàlá olóògùn léwúrẹ́.
Báṣọ̀run.
Kí ló dé tí ìyálóde òjèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀?
Ọ̀tún. Padà lọ síbí.
Sinimá yìí ti gbóná jù. Ọ̀yẹ̀kú làkọ́lé ẹ̀. A movie written and produced by Victoria Kọ́láwọlé. Directed by Muideen Ẹ̀sáyìndé. Starring Victoria Kọ́láwọlé, Ọdúnládé Adékọ́lá, Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì, Abẹ́ní Àgbọ̀n, Túndé Ọláyùsùn, Victoria Adébóyè, Àjàlíngò, Ọpẹ́ Òkúọlá, Àánúọlá
Ṣé ẹ gbàgbọ́ pé.
Èmi ò dẹ̀ tí ì dé.
Odùbẹ́là, Sodiq Ọ̀gẹ̀dẹ̀, Jeremiah Heritage, Bukola Ọlátúnjí, Jani K, Mutiu Adéríbigbé Ìṣáná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá yìí tá a pè àkọlé ẹ̀ ní Ọ̀yẹ̀kú. Ẹ tó kú ojúlọ́nà àwọn sinimá ńlá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ yìí. Ọmọ ìyá àjẹ́ àtẹlẹ́ ìta àpàkọ́lé ẹ̀ ní àmọ̀ pé onírẹsì. Àwọn yẹn ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ ni o. Ọ̀yẹ̀kú làkọ́lé eléyìí. Ó gbóná rìtìrìtì, ó da jìnnìjìnnì bó da yàtọ̀. Ó ti jáde, ẹ̀ tètè lọ ra ti yín o. Ọ̀làsíkò adé orí ọ̀kẹ́ òjọ tẹyẹkẹyẹ. Gbogbo igi tí lẹ́gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá ti dúró dún.
Ẹ òde padà. Ọmọ omi sọ ń bẹ̀rẹ̀ àbọ̀ ń bẹ̀bẹ̀ ó lọ ṣe inú ẹ̀. Ta ló fẹ́ bẹ́ẹ̀? Níbo àná? Kábíyèsí ò tó bẹ́ẹ̀.
Ọmọ onílẹ̀ làwa o, 60 by 120.
A wá láti wá bá yín jà.
Àrà fẹ́ pa àwọn ọ̀dọ́ mi yìí ni.
Ish, ish, okay, dey play.
Bí ikú bá rí wọn kété lónìí, ikú ò rí ẹ kété. Ikú ti rẹ́ mi kété. Sẹ́yìn ọmọ pé ní ọmọdé ni. Ìgbàkúgbà lè tún gbà.
Ayé alágbára tipátipá dandan ló fèrè fẹ́fẹ́ lọ́fẹ̀ẹ́rẹ́ jẹgẹ tipẹ́tipẹ́ kó arúgbó bí wọ́n ṣe ń fi náírà gba dọ́là lọ́wọ́ àwọn pẹ̀lú tí ò máa wò wọ́n fúnra wọn ní wọ́jẹ́ ọ̀rọ̀ wọ̀ mọ́ ayé yanjú ẹ̀ tìbọntìbọn. Ayé alágbára, egun kegun ìkàndá ìkàtẹ́ wọ̀rọ̀ kọ̀ọ̀kan wọ́n fi kú ní àwọn kiri wọ́n ní kàkà kí kó má jẹ sèse àfi ṣàwàdànù. Sinimá titun Ayé Alágbára, Ọlátúnjì Balógun ló produce eléyìí. Àṣìṣì Jàdùadé ló direct yẹ. Starring Kìkì Bákàrẹ̀, Bọ́sì Akínọlá, Ayọ̀ Wọléwọlé, Victoria Kọ́láwọlé, Àmùdá Èkó, Victoria Adébóyè, Zainab Bakare, Kẹ́mi Àpèsè, Kẹ́mítì, Tóbi Ọ̀làsíkò, Ṣàlíwá Yusuf, Basira Bẹ̀rẹ̀, Ọ̀túnbọ̀ Májíbíkẹ́, Ìyá Dábìrà, Jeremiah Heritage àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Ayé Alágbára. Sinimá ńlá méjì tuntun bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ nílé yìí o. Kàlàkùtà àtọmọ ìyá jẹ́ ẹ̀kú ojúlọ́nà ẹ̀. Ayé Alágbára lélẹ́yìí. Iṣẹ́ bàbá iṣẹ́ ni ó kọjá àfẹnuròyìn ẹjọ́. You can't afford to miss it. Àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀. Ọ̀làsíkò adé orí ọ̀kẹ́ òjọ tẹyẹkẹyẹ. Gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá dídùn ló ń dún.
Tí ń gbénú mi ó ju igba èèyàn lọ.
Ahmed.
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 Ẹ pé o Kasumu, mo ní ká pé o yé o Kasumu, bàbá alájọ wa.
Wale, how far now? Good. Ibo ló wà? Ó ṣe wá, oh, very good, very good. Ṣe wá lé. So round documents fún SH Holdings yẹn mo ní ìdẹ̀ bá mi kwá office. I want to work on it. Ó wá ibiṣẹ́, kí ló dé? Kí ló máa ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́? Òun ṣiṣẹ́ níbi kan ò ní wá ibiṣẹ́ yẹn taking salaries. Why? Tó bá jẹ́ṣẹ́ tiẹ̀ ṣó wàá ṣe bẹ́ẹ̀ kó make sense now. Anyways, èmi ń bọ̀ ń sìn, mo ń bọ̀ lẹ́yìn mo á gbà ń lé because I need it in the office. All right.
I'll call you, okay. Oṣé.
Kí ló ṣẹlẹ̀ yíwà tí tálẹ́ lè?
Wale needs Wale, I don't understand that guy. Kò ní wá síbi iṣẹ́, ó dẹ̀ ń gba salary every time. Different excuses.
Ah, wọ́n ọkọ mi, ṣebí ìwọ ṣáà ń lọ síbi iṣẹ́ every day?
I'm try, I'm doing my best.
Ó dẹ̀ ń ṣe àwọn iṣẹ́ bó ṣe yẹ kó ṣe ṣe.
Of course.
Ìwọ fàwọn yẹn sílẹ̀. Ọkọ mi, bó ṣe ń ṣe ni kí ìwọ ṣe máa ṣe lọ. Sórí orí iṣẹ́ yìí, ó máa bless ẹ.
Àmín.
Trust me.
Àmín.
You look good, by the way.
Thank you so much. I like how you take care of me.
Thank you. Jẹ́ kí n bẹ gbé báàgì ẹ.
Okay.
All right.
Oṣé.
Yes, come in. The door is open.
Manager, kí ló ń ṣẹlẹ̀? Ó lẹ́mìdì ní kọ́nsáàkì mi.
Demola, calm down. You know the situation on ground. MD á fẹ́ reduce our staff. So, and I was so shocked when he sent our listing saying orúkọ ẹ wà ńbẹ̀.
Kí lẹ̀ ń sọ yìí náà? Báwo lorúkọ mi ṣe máa wà ń bẹ́ẹ̀ náà? I do my work diligently. Máa wá síbi iṣẹ́ náà every morning, very early in the morning. Àmì òpá ibiṣẹ́ jẹ́ rí, kí ló ń ṣẹlẹ̀ náà? Perhaps you told me that tí kò mẹ́wàá máa ṣẹlẹ̀, agbórí tí obìnrin kọjá ni you defend me. So what happened? Why am I on the list?
Actually, that was my thought. But you know, mo rọ MD now, kò sí nǹkan tí mo lè ṣe sí. Àwọn náà decide, mi lè query wọn Ọlọ́run. And the list yẹn ò gborí table mi kọjá. Tí kò gborí table mi kọjá, you know I will surely defend you.
Oh God, ayé mi bàjẹ́ rẹ̀ now. What do I do now? Ṣé I just got married. Mo ṣe married ni now, báwo ṣe fi ìyàwó mi? Ẹ ṣàánú mi, ẹ bá mi ta sí ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Kò sí nǹkan tí mo lè ṣe sí. Ó mọ ọ̀rọ̀ MD. Mi lè ṣórí olórí káwọ́dì pé tọ̀dọ̀ tèmi. So kò sí nǹkan tí mo lè ṣe sí. But tèmi àti wọn bá later sọ̀rọ̀ later, màá jẹ́ kó yé wọn. Kò yẹ kó wà lára àwọn tó yẹ kán sack. You're very hard working here.
No, ayé mi bàjẹ́ rèé.
So, màá bá wọn sọ̀rọ̀.
Ayé mi bàjẹ́ rèé.
Bóyá wọ́n máa pẹ́ padà later.
Ayé mi bàjẹ́ rèé. What do I do now? Kí n fẹ́ ṣe é sí?
Please take heart. Take heart. There's nothing you can do.
Maybe can take about.
Demola, sack letter. How? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kò yé mi.
Bí ò ṣe yé náà ni kò ṣe yé mi náà.
Like, is this for you?
That's what it is.
Jesus Christ. Yeah, God. Wàhálà ti wà o. Wàhálà ti wà o. Ó mọ̀ pé mi ò ní nǹkan kan tí mò ń ṣe. Àbá ní pé this time around, màá máa fi owó tèmi máa fi assist wa. Like, I'm jobless.
You know what, babe? Don't worry about it. Bí mo ṣe kó ibi iṣẹ́ náà nínú tí ń ro ọ̀nà àbáyọ mi because I know for a fact pé màá rí iṣẹ́ mi. Ṣó rí pé wọ́n máa sọ pé tí ẹṣin bá dá ni, èèyàn máa ń tún gan ni. Mo máa submit CV mi sí several other places. By the end of this month, mo ní ìdájú pé màá rí iṣẹ́ mi. Ọlọ́run máa ṣe, màá dẹ̀ rí iṣẹ́ mi.
Ah, ibi tẹ́ṣin ilé ìdá ẹ sí yìí ò dáa o, for real. Like.
Ẹ pé o, Kasumu.
Iye Kàrímọ́, ìyá Kàrímọ́, ẹ wá dájọ́, alájọ yín ti dé o. Sáré ọ̀kìnní ẹlẹ́rìí dòdò yìí, bẹ́ẹ̀ bá ní bó ṣe dùn ní kéjì ó ṣe mọ́ ọmọ olúwa rí ó ní jẹ̀dí. Bó o ní sọ́jà ya. Káàdì èwo ni kí n fún yín, ṣé ti ọlọ́sọ̀ọ̀sẹ̀ ni àbí olóṣooṣù? Bó sì jẹ́ pé tolójoojúmọ́ ni ayé.
Ẹ wo ọjà òyà mi ò dájọ́.
Àwọn káàdì ọ̀ ẹ̀ dájọ́.
Ẹ wo mi ò dájọ́.
Ẹ tiẹ̀ sì gba káàdì.
Ṣé ẹni tó bá náwó tó máa fi dájọ́ kọ́ ló máa gba káàdì ni? Mi ì dájọ́, ọjà òyà ni.
Ṣé rí ẹjẹ́ àmọ́ bára wa sòdodo ọ̀rọ̀ o. Jésù Kristi ń jọ́ kìíní ànágbà tó wá sáyé, bóun náà ṣe lọ́gún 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 ló pé káwọn èèyàn ṣe tọ́lọ́ kan ṣe tọ́lọ́, àwọn kan ṣagídí. Nígbà tí mọ́tò sí, wọ́n wá ń lé mọ́tò, wọn àbá mọ́. Ànábì Muhammad náà sallallahu alaihi wasallam, òun náà dé ọjà jagun jagun jagun, ó ṣe wá sí oríta, ó ṣe wá sí inú ilé fún gbogbo àwọn kan náà lágídí, wọn ní tó ń sọ wọn ní rádaràda ni. Ànábì lọ tán nísìnyí, wọ́n pariwo bàbá Fátímọ̀. Níbo náà ti fẹ́ rí bàbá Fátímọ̀ mọ́? Bẹ́ẹ̀ náà ni tọ̀rọ̀ tèmi náà ṣe rí o, ìránṣẹ́ kan mo jẹ́ o. Bẹ́ẹ̀ mi kan bá kó hàn yín bẹ́ẹ̀ bá dájọ́, ọlọ́mọdé padà gé kajẹ. Ṣé ẹ mọ̀ pé àwa tí ìránṣẹ́ Ọlọ́run làwa alájọ náà rí tí ẹ bá ṣe ẹni wá.
Ẹ wá. Ẹ wá.
Èmi mọ̀ pé olóṣooṣù lẹ́fẹ̀ẹ́ dá torí ìgbà yín ó kún dáadáa jẹ́ mú.
Alábùkù ni yín. Bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́ ná, kí ló dé ná? Mo ní pé mi ò dá àjọ. Òun lè wá bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ Noah àtọ̀rọ̀ Adam. Lè bẹ̀rẹ̀ sí máa kó gbogbo ẹ̀ papọ̀ lórí àjọ pé mo ní mi ò dá àjọ. Ẹ jọ̀ọ́, ṣé ọ̀rọ̀ wà ń bẹ̀ ni?
Ọ̀sẹ̀ rí ìyá Kàrímọ́, ọ̀rọ̀ rẹ ti yé mi. Irú yín báyìí náà, ìwọ̀n bówó tẹ́ ẹ bá jínú owó ọbẹ̀ àtìgbà tọkọ rẹ bá sùn, Èyí tó bá yí àpò rẹ̀ wò, tó bá kó séńjì tó ná bọ̀ láti ibi iṣẹ́ tó bá kó, èyí tó fi lọ́ wọn fi ra aṣọ ẹgbẹ́, aṣọ ẹlẹ́gbẹ́jọ dáhùn. Tó ti gbọ́? Ẹ ò ṣe fi dájọ́, fi dájọ́. Ọ̀sán lè sọ pé èjò wọ ọkọ rẹ̀, ó dá mi lójú gbòmí lọ́jà lè kò sóbì tí èjò wọ ọkọ ẹ̀ tí bá parọ́ kí ya mi gbé mu sí, ṣé màá mọ̀ ṣe pèlè rà mí ni? Ẹ̀ ń jẹ́wọ́, ẹ̀ ń jalè.
Ẹgbẹ́ ń dákẹ́. Alábùkún burúkú ní agbo àyàdé tún ní. Kí ló fa gbogbo ọ̀rọ̀ burúkú tẹ̀ ń sọ yìí náà?
Ṣé èjò wọ ọkọ rẹ̀ lọ fẹ́ sọ fún mi?
Ẹni tó bá ti rí yín á ti mọ̀ pé àgbàrá dára dá tí ò ní làákàyè ní. Kẹ́ tó múra bí àkọ́kọ́ àlùbọ́sà, mo ní mi ò dá àjọ. Ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ burúkú. Ẹ̀yin lẹ́mọ̀ kú wèrè, ẹ̀yin lẹ́mọ̀ ẹ̀yin pátí òṣì àtowó tẹ̀ ń jí lọ́dọ̀ ọkọ yín. Ṣọ́kọ yín ni ìṣèbọ́kọ tèmi tí máa jí owó ẹ̀, èwo ni tí ń bẹ̀?
Ọ̀dà.
Ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe wá lọ yẹn. Àlọ́ lámilámi ni o, mi ò gbọ́dọ̀ rí yín bímọ. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ wò ó, nǹkan tó ju yín máa rí.
Nígbà tó ti àti tó tiẹ̀ ti wá dogun ọlọ́fọ̀ lámilámi, mi àmọ́ pé ó súnmọ́lùwọ̀ àgbáyé, ẹ múra sí i. Ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn wa ọ̀la bọ̀lọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ rásà, ẹ bá ń kílé o. Ẹ wá dájọ́ o. Àjọ àdákó olóṣooṣù bó sì sọ lọ́sí ọ̀sẹ̀, ẹ gba káàdì, ẹ dájọ́ o. Ẹ má fọwọ́ mẹ́wẹ̀ẹ́ wá jẹun. Kọ́lá ọ̀ ṣàánú wa, lẹ́yìn ọba kọjú sọ́nà èèyàn lè já sínú omi. Ìyá wa, ìyá àwọn èlì,
Ah, bàbá alájọ, ẹ káàsán, ẹ kú rìn.
ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ náà. Ọlọ́run kò pín wa lérè. Ẹ rí pòrùn yìí lágbára.
Àmì àṣẹ. Ah, ó ní.
Màláìkà tó ń bẹ ní díútì ó yín òkè ranranran ni, gbogbo sàlẹ̀kùn olúwa rẹ̀ wá ń gbóná.
Ó yín pin ni.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀ra.
Mo yẹ yín wo ń jẹta, ọmọ òjíṣẹ́ fún yín ni.
Ah, ó kú jíṣẹ́, ó ní bàbá láìsí alájọ béèrè mi.
Èmi mo béèrè yín. Ìdí tí mo fi béèrè yín ni pé ẹ̀yin ṣe rí ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tẹ́jọ́ ń tajà ládùúgbò yìí, àtàpọ̀ tún àtàpọ̀ òsì, gbogbo wọn pátá náà ti ń bá mi dòwò pọ̀, wọ́n ti gba káàdì tán dájọ́, ẹ̀tọ́ ń dátọ̀ sí ọ̀sẹ̀, ẹ̀tọ́ ń dátọ̀ sóṣù, kódà mọ́lẹ̀ ẹ̀tọ́ ń dátọ̀ ojoojúmọ́. Wọ́n á rò pé àìbá mọ̀ ẹ̀yin náà fẹ́ gba káàdì lọ́wọ́ wa, ọlá pé àti ìríra wa ni. Káàdì èwo ni kí n fún yín nínú àwọn káàdì?
Bàbá láìsí, ọ̀rọ̀ yín dáa, àmọ́ mi ìdájọ́. Mi ìdájọ́ pẹ̀lú yín.
Ẹ dájọ́ pẹ̀lú mi tí ò sí.
Spirit mi ò kàn bá yín ṣe ni.
Spirit yín ò bá mi sí.
Ọkàn mi kàn lòdì sí yín.
Ọkàn yín lòdì sí mi. Ah, sáńjà tẹ́lẹ̀ ní bàbá ń jẹjẹ parí rẹ bọ́kàn yín ṣáà rí ọkàn tó lòdì, ọkàn burúkú ni. Ṣáà mọ̀ pé méjì lọkàn tẹ́lẹ̀dùmarè fún wa? Ìkọ́ mọ̀ ní ṣe dáadáa, ìkọ́ mọ̀ ní kéèyàn lọ sí nǹkan tí ọ̀dà. Sẹ́rẹ̀ tó ní kẹ́ ṣe nǹkan tí ọ̀dà ẹ lè dànù. Ètò ní kẹ́ ṣe dáadáa ní kẹ́ fi bá mi lò pọ̀. Ṣé wàá rí bí tájọ tèmi tó dáa sí? Tẹ́ ẹ bá dájọ ọ̀sẹ̀ kan, tẹ́ ẹ dá 50,000, èmi lè fún yín 100,000. Ẹ wàá máa ṣe tó kù fún mi díẹ̀díẹ̀. Ẹ jẹ́ fún yín ní káàdì tó lóṣooṣù lẹ́fẹ̀ẹ́ gbà, àbí?
Ṣé rí?
Ẹ jẹ́ mú.
Ṣé rí kí n dá ₦200 fún yín? Kẹ́ ẹ fi fún mi 1 million, mi nígbà lọ́wọ́ yín. Ojúlẹ̀ yín ayé kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Àmọ̀ yín, àmọ̀ wà burúkú tí ń bẹ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni, nígbà tó jẹ́ pé iṣẹ́ káfíńkàtà, ìyẹn kápẹ́ńtà, òun la fi mọ̀ yín láàárọ̀ ọjọ́ yín. Tó wá dọ̀sán gan ìtẹ́wá gbégbá àjọ. Ẹ ṣé, ẹ dákun.
Káfíń kátà lóòótọ́, ẹ mọ̀ tán, ẹ mọ̀ tán. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà díẹ̀ ọmọkùnrin ò tó ni, ìyún ò ní kẹ́ ẹ mọ́ gba káàdì. Ṣé ẹ tiẹ̀ wá rí tàn tẹ̀sán jẹnu yín lọ o? Ṣé ń sọ òdodo ọ̀rọ̀ fún yín? Ẹ̀yin ó yẹ kẹ́ ẹ sẹ́nu kù díẹ̀ bí èèyàn bá fẹ́ bá gbàlagbà sọ̀rọ̀. Kì í máa sọmọdé ni mí, kì í sọmọdé o. Ṣé ẹ wá rí nígbà tí mo ti dé bí ń jẹta tí mo bọ́ mọ yín, mo tún wá dé nísìnyí náà, aṣọ tẹ́ ẹ wọ̀ àti bẹ́ẹ̀ tí ẹ ṣe rí, a lè pè yín Yorùbá, ẹ fi taratara jọ Yíbò, apá kan ègùn, àdàmọ̀dì èèyàn náà ẹ dájọ́.
Mi ò dá. Ẹ ṣé o.
Ṣe káfíńtà ní sí òjò mi àbí? Ẹ sì mọ̀.
Ohun ṣe ká.
Ọ̀dà, ẹ múra sí ẹnu ẹlẹ́wàá, ẹ múra sí.
Ẹ pẹ̀lẹ́. Ẹ tẹrí sórùn dáadáa, ṣé gbọ́?
Ẹ wá dájọ́ o. Àdákọ́, àkógbẹ̀yìn, àtàkọ́kọ́kọ́, gbogbo ẹ̀ ló wà available.
Múra dáadáa. Kí n wá dájọ́.
Ọlọ́run ọba, àṣẹ lóòótọ́ ni kéèyàn má forí wórí. Mo fẹ́ gbàjọ, mo fẹ́ gbàjọ. Àjọ òun ni mo bẹ̀rẹ̀ ní gbogbo ẹlẹ́ kókókó ẹ̀. Kéèyàn máa rìn látàárọ̀ dàsìkò yìí, kọ́sítọ́mà méjì péré. Ó mà sí.
Ọ̀rẹ́ mi dà mí, èmi náà da ọ̀rẹ́ mi. Àwọn àgbàlagbà lọ́dàlẹ̀ òde púpọ̀ ni. N bá ti mọ̀ ní kí n jókòó sí ìdíṣẹ́ káfíńtà mi jẹ́jẹ́. Kásùmù gbàjọ, mo fẹ́ gbàjọ. Ẹni á mọ̀ pé bó ṣe lé kókókó léléyìí sí wọ́n gbé gbàjọ ni. Gbogbo sàlẹ̀ ẹsẹ̀ ló ń kan mí. Ah! Ṣé àjọ ìṣiṣẹ́ tó rọrùn o? Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ọjọ́ tẹ̀yàn bá gùn kọ́lé èèyàn kàn ọ̀run. Máa tẹra mọ́ náà ni. Bóyá torí pé kò tíì mọ́ mi lá ní ká pè kò ì mọ́ mi lára náà ni.
Mo ní pókótó àmẹ̀mẹ́mẹ́, pókótó àmẹ̀, àwa láládùúgbò wa ò pókótó à.
Kótó àmẹ̀mẹ̀mẹ̀ o, aládùúgbò. Okotu amẹ̀mẹ̀mẹ̀.
Mo ní Ọlásùkò ọ̀gá àgbà ò pókótó à, Ọlásùkò promoter ní ò pókótó
Okotu amẹ̀mẹ̀mẹ̀. Okotu amẹ̀mẹ̀ lábíà.
Ẹ dájọ́ o.
à, àwọn ní pílà wa ò pókótó à.
Okotu amẹ̀.
Mo ní pókótó àmẹ̀mẹ́mẹ́, pókótó à.
Okotu amẹ̀mẹ̀mẹ̀. Aládùúgbò wa.
Ẹ pẹ̀lẹ́ o.
Okotu amẹ̀mẹ̀.
Wọ́n bá yín lẹ́nu kókó tó ayẹyẹyẹ yẹyẹyẹ. Mo rí nǹkan tí ọ̀dà tí ọ̀dà tí ọ̀dà ni. Ẹ̀yin ṣe rí owó Èkó, Èkó ló ń gbé. Èkó ló ń gbé tó máa ń dá lásà o. Ẹ̀yẹ́ bàbá wọn dásà kásà o. Ṣé ẹ rówó Èkó nìsín? Wọ́n ti ń kó lọ lókè, wọ́n ti lọ fi ṣe rere. Èkó ò sì tún bàjẹ́ pẹ̀lú fẹ́ni tó bá lọ́gbọ́n lórí ni. Ẹ wò pé ẹjọ́ tí mo rò látàárọ̀ kò gbàdé kankan yé yín. Ìtumọ̀ rẹ̀ ni pé ṣé ẹrẹ́ mi tí mo dún wájú yín, àjọ lèmi ń gbà.
Ẹ káàbọ̀.
Oríṣi àjọ mẹ́ta sì ni. Olójoojúmọ́ ń bẹ, ọlọ́sẹ̀ọ̀sẹ̀ ń bẹ, kódà olóṣooṣù wà lọ́dọ̀ mi. Ètò ẹ bá fẹ́ ń bẹ̀ ní kẹ́ ẹ sọ. Ẹ má kówó yín lọ báǹkì kankan o.
Ẹ bàbá,
Ṣé ẹ ti gbọ́?
ẹ bàbá, ẹni sùn ṣe ti délẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ, gbogbo wọn ẹ̀ sọ́n sí ni pé ká máa fowó sí báǹkì mọ́, àbí?
Kò bójú mu, kò bójú mu.
Ẹ̀yin ní ká máa kó fún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ, kí lórúkọ báǹkì tí?
Ẹ ṣé
Ó dà, ẹ bá ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Company yín gangan, ṣé ó wà registered?
ẹ kò pọn dandan. Ṣe rí àwọn kankan bẹ tí ò kàn jọba.
Ẹ dákẹ́jà gẹ́gẹ́ gbogbo ẹnu ṣáà kọlà lójú yín náà, bá kọlà sóhùn ṣe wá jọ ábìlà rẹ lójú yín ni àbájọ sanyẹ̀rì tẹ wá sọ fún wa pé ká wá sanwó tẹ pàdé one street.
Olórí burúkú ọmọ ọlọ́mọ ta tẹ́tẹ́ nú òrùn lọ́jọ́ sọ bẹ́ẹ̀. Ẹ má bínú, èmi rò pé kódà kí ọmọ ta tẹ́tẹ́ nú òrùn ni.
Ókè, tàbá wá dájọ́ fún yín tó bá ti wá di parí oṣù ká máa wá yín káàkiri àbí.
Ẹ lè wá mi káàkiri. Ṣe rí lákọ ẹ ni èmi ti ń wá nígbà mo ti wọ́n wá gbàjọ tó súnmọ́ gan.
Lọ́nà gọ̀bọ̀.
Ẹ mọ náà bẹ, ó súnmọ́ gọ̀ǹbọ̀ ọ̀gọ̀ǹbọ̀ gan, wọ́n tẹ̀sẹ̀ jẹ ọba tó yẹ baálẹ̀ wa ti dádé.
Ọ̀bọ̀.
Ẹ gbọ́ pé baálẹ̀ ẹ wá
Mo bọ̀. Ẹ ọlọ́mọ ẹ mo bọ̀.
olórí ńlá lọkọ̀ níjọ́ náà. Ṣe rí bẹ́ẹ̀ bá wá dájọ́ fáwa, ọkàn yóò balẹ̀. Owó àjọ ìjẹta àti tàná àtèyí tí mo gbà lónìí, gbogbo ẹ̀ pátá ló ń bẹ ń bí, káàdì wọn náà ń bẹ ń bí. Owó tó ń bẹ nínú báǹkì táwọn ó tó yẹn soríire, ó tó yẹn soríire. Mi ò àjọgolo.
Ẹ̀yin guys, ẹ̀yin guys,
Ṣe rí káàdì tèmi gan, àwọn local government àti ọba Ọ̀gọ̀ǹbọ̀, àwọn ni wọ́n sì ní sọ̀rọ̀ ọba Ọ̀gọ̀ǹbọ̀ lẹ́wọ̀n.
ẹ̀yẹ máa wọ ẹ̀yin guys, ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, ó yẹ ká máa dájọ́ lóòótọ́. Tá a bá ti ń da, a lè máa gbà ní every week.
Ẹ̀yin tèmi, ẹ ní sùúrù, ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀. Àwọn àgbẹ̀ wọn máa ń sọ̀rọ̀ kan á ní ojú ló kọ́ ọmọ lè tó ń dájọ́. Etí àwọn dá ń kọ́. Àwọn máa kó.
Àwa náà la máa kó. Ẹ wo owó tó ń bẹ ń bí.
Àsódà ilẹ̀ pẹ̀pẹ̀. Ilẹ̀ pẹ̀pẹ̀.
Àwọn àwọn àánú sẹ́ẹ̀tì ilẹ̀ àjọbù.
Ọ̀rọ̀ àjọ la jọ ń sọ, ọ̀rọ̀ àjọ ni mò ń bá yín sọ, èmi ò mọ̀ pé ẹ dákun, yé yé yé, ẹ dákun, owó olówó ni, owó olówó ni, owó olówó. Ẹ dákun, báàgì mi dànù. Ṣé wọ́n gba báàgì mi? Ah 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 ah, ẹ wọ, ẹ má lọ, ẹ lè lọ, ẹ lè lọ, ẹ lè lọ.
Ọkọ mi, èmi mọ̀ pé ogun tó ń jẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí ó máa tó di àfìsẹ́yìn báyìí tí eégún fi ṣọ.
Àmín màámi, àmín, àmín.
Adémọ́lá, mo ti jáde sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí onípa ọ̀rọ̀ iṣẹ́ ẹ̀ gẹ́gẹ́ bí abiamọ.
Màá,
Ibi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo lọ. Tọ́dẹ̀ fi ń yé mi pé kòkòrò tó ń jẹ ìgbá ẹ̀, ìdí ìgbá ẹ̀ ló wà o.
kòkòrò tó ń jẹ ìgbá mi, ìdí ìgbá mi ló wà.
Bẹ́ẹ̀ ni,
Màámi, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn ò tí ì yé mi, ibi tí ẹ̀ ń mọ́rọ̀ lọ yẹn ò yé mi. Ẹ là yé mi dáadáa.
kò yé ẹ. Ohun tó fi ń yé mi ni pé ìyàwó ẹ̀ gangan ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀, ló wà nídìí ọ̀rọ̀ iṣẹ́ tó fi sáàkì ẹ̀.
Ìyàwó tèmi, Fúnmiláyọ̀.
Ẹ̀ ẹ̀
Màámi, kò possible. Fúnmiláyọ̀ tó jẹ́ pé prayer warrior ńlá ni. Àárọ̀, ọ̀sán, alẹ́ ló fi ń gbààwẹ̀, ló fi ń ṣe prayer. Kódà kò ní jẹun, màá tún máa bẹ̀ kó fi jẹun ni. Lẹ́wà lóun ló ń ṣe mí. Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbọ́n àtẹ́lọ́ báyẹn, Wọ́n kàn fẹ́ gbà yín, wọ́n fẹ́ gbowó lọ́wọ́ yín ni. Mo mọ̀ wọ́n dáadáa o. Ọ̀pọ̀ káàkiri bẹ́ẹ̀ yẹn o. Fúnmiláyọ̀ tèmi.
Adémọ́lá.
Màá.
Òun sọ fún mi pé àwọn ẹni Ọlọ́run tí mo lọ bá wọn ń parọ́ ni. Àwọn wòlíì Ọlọ́run ń parọ́.
Mo ní wòlíì ń parọ́, àmọ́ àwọn lè tó bá yín sọ̀rọ̀ yìí, wọ́n lè má máa parọ́, but nǹkan tó sọ fún yín kò lọ. Bí ọ̀rẹ́ explain fún yín dáadáa ni.
Kàn fẹ́ fi mí jẹun kọ́ yẹn.
Ohun tí mo rò nìyẹn o.
Ah, Adémọ́lá, ṣọ́ ara ẹ̀. Má sọ pé ẹnu mi ń rùn o.
Mi ò sọ bẹ́ẹ̀, mi ò tó sọ bẹ́ẹ̀ pẹ́nu yín rùn, mi ò sọ bẹ́ẹ̀ o.
O ò sọ bẹ́ẹ̀.
Pẹ́nu yín rùn.
Ah, ṣé ẹ ṣe pé fún Láyọ̀ ti kú ẹni pápá mọ́ra báyìí? Ṣọ́ ara ẹ̀ kó tó bọ́ sórí fún ẹ o.
Màámi.
Ẹ́.
Ohun tẹ́ ń bá mi sọ tí má get yín dáadáa ni pé kí n lé Fúnmiláyọ̀ kúrò nílé àbí? Ẹni tí mo ṣẹ̀ fẹ́ just 6 months ago. Ẹni tí máa wá lè tán o, táwọn ará àdúgbò bá, táwọn aráyé bá bèèrè lọ́wọ́ mi pé bo ni ìyàwó mi wà, kí n kí n sọ fún wọn? Ẹ advice mi, kí n kí n sọ fún wọn?
Kí ni kò sọ fún wọn? Èmi ló ń bi léèrè bẹ́ẹ̀ yẹn pé.
Mo máa bí yín nǹkan kò yé mi. Ẹni tí mo fẹ́, màá lè ń sìn, màá ní màá sọ fún àwọn èèyàn pé ẹ pé òun ló ń ṣe mí. Ẹ̀yin náà ẹ rò ó náà, ẹ rò ó.
Ọkọ prayer warrior. Ṣáàjà kí orí ẹ pé nǹkan tẹ́mi sọ fún ẹ. Ṣé wọ́n lọ rán mi iṣẹ́ tí mo lọ ṣe ni? Mo ń sọ̀kan fún ẹ̀kọ́ tí mo bá bọ̀ kọ́ wọn náà gbé làákàyè kalẹ̀ kó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín. Ó dà pé nǹkan yẹn ní ẹ fẹ́ máa lọ àbí? Mo rò bí a kì í sáré drop yín sí bus stop. Mo máa lè fún yín láti rí mọ́tò.
Adémọ́lá.
Má.
Ọ̀rọ̀ bàtàbàtà tí mo gbé wá sí ọ̀dọ̀ ẹ. Èsì ẹ̀ ní pé màámi ṣe ti fẹ́ máa lọ kí n drop yín sí junction.
Mo ní gbé dé bus stop kó má lè kó má.
Má wulẹ̀ ṣe yọnu. Àwọn àgbàlagbà ti pa lọ́wọ́ pé tí onílé bá ti ń sọ pé ìwòye àlọ́mọ mà ti sùn, ó sọ fàlejò yẹn pé kó máa lọ ni. Ó ṣe ọkọ mi. Àní ó má pè fúnra mi, mo fẹsẹ̀ mi rìn débí. Má wulẹ̀ drop mi sí junction. Ó ṣe, mo dúpẹ́ o.
Ẹ ti ń lọ bẹ́ẹ̀ ni.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ìyanu, mo ké pè ọ́ nítorí ọkọ mi, nítorí Démọ́lá ni mo ṣe pè ọ́. Ọlọ́run ìyanu, Ọlọ́run òkè, ọ̀rọ̀ mi dayọ̀, mo wá síwájú rẹ̀ ní àṣálẹ́ nítorí ọkọ mi. Ọlọ́run ìyanu, wá pèsè iṣẹ́ alálùbáríkà fọ́kọ mi, wá pèsè iṣẹ́ fún ọkọ mi, wá pèsè iṣẹ́ fún ọkọ mi, pèsè iṣẹ́, iṣẹ́ gidi, iṣẹ́ alálùbáríkà, iṣẹ́ tó máa mú owó, tó máa tó ìyà, tó máa tó ìṣe ayé wa. Ọlọ́run ìyanu, pèsè fún, Ọlọ́run ìyanu, pèsè fún ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ah, mi mọ̀ pé ó ti wà ń bí.
Mo ti wà ń bí, o ti ṣe díẹ̀. Mo ti lie down sókè, mo relax kí n lè rí ẹ. Mo trace ẹ wá sísàlẹ̀, mo bá kí n ṣe àdúrà.
Àbí kí ni ìgbà tí mi ò dé lọ́nà mi?
Ó ṣe, I appreciate you so much. Mo ṣe ń gbàdúrà fún mi bẹ́ẹ̀ ni àdúrà ń gbà lórí mi. Thank you so much. I appreciate you. I love you.
Love you too.
Lulẹ̀.
Mo ti jábọ̀ jọ.
Ó lulẹ̀.
Àwọn máa ṣe.
Lulẹ̀.
Ìbílẹ̀ ti kó àwọn ọmọ ẹrú ìwà. Ó dà pé ìmọ̀ nǹkan tí wọ́n máa ń pè mí. Èèyàn Zlatan ìbílẹ̀. Ọ̀gá ìwọ náà lulẹ̀ jọ. Ọ̀gá lulẹ̀ jọ. F9. Ọ̀gá ṣẹ̀ṣì lówó lọ́wọ́. Ṣẹ̀ṣì lówó lọ́wọ́ ṣe máa stake sí. Gbogbo ẹ̀ làwa máa jẹ.
Ẹja stake sí o, máa stake.
Ó yá, I dey with you, I no run.
Ya stake.
Ó yá, èèyàn ọmọ ọba ṣẹ́yìn náà ṣe ń lọ.
2 2K, 2K nǹkan, 1K náà.
Ó yá, ìwọ náà fowó ẹ̀ sí. Ẹ̀ ó ṣì ń lọ. Ó yá, ẹgbẹ́ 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 ẹgbẹ́.
Látọ̀dọ̀ mi ni.
Ok, má bínú, má bínú, sáré ṣe, sáré ṣe.
Orí ìyá mi o, orí ìyá mi o, má disappoint mi o, má
Eléyìí máa tún gbé yẹ̀ débi tẹ́tẹ́.
Kí ló ṣe lé báyìí?
disappoint mi o.
Òun ta gámbò ń pè ìyá ẹ̀.
Ó pọ̀, ó pọ̀.
Ó nìyẹn, ó ti lulẹ̀. Màá kú ẹ̀ ń gé. Ó nìyẹn, a máa jẹ oyin, a máa tún máa kọ́ ẹ̀ ń gé.
Àwọn ilé Zlatan làwọn eléyìí o.
Ẹ̀ slẹ́tà. Ta ló gbọ́ ọmọ irú eléyìí wá náà?
Ah, hey.
Ó lọ.
Ẹ à, I dey with you, mi ò sá fún ẹ.
Mo ń lọ, mo gbàgbọ́ ilẹ̀, mo gbàgbọ́ ilẹ̀, mo gbàgbọ́ ilẹ̀, mo ṣì ń lọ.
Àgbo ẹ̀ jẹ́ kí n wò. Ṣowó owó tẹ̀, à, òun náà kéré.
Mo gbàgbọ́ ilẹ̀.
Oya náà, máa fowó sí i.
Mo tún fi fóònù mi gan sí.
Ah.
Fún. Ah, ó bínú tán ni.
Ó yá náà, ó yá náà, ẹ tira bọ̀ ọ́.
Oya oya, I dey with you, èmi náà fowó lẹ̀.
Ọmọ àṣemọ́ o. Àwọn
Ṣé o tó ní nǹkan mi tó lè fẹ́ sí i?
Ìwọ ni àkọ́kọ́ ta.
Ọ̀gá play.
Kọ́kọ́ ta.
Ṣé o máa play ní àbí kí n máa lọ?
Ibi tó ṣe sí nìyẹn àbí?
Ọ̀gá play jọ.
àṣìwé.
Ah.
Ẹ ó pọ̀.
Ah.
My creator, thank you.
Ó ti lọ sí wọn fún mi. Ṣòro bí o à ọ̀gá Fàlàdé bọ̀dé o.
Jọ̀ọ́. Ó ti lọ nìyẹn.
Máa pẹ́ gé, máa ọ̀sáàbò. Onílé. Kí nìyẹn? Ó ti dúró, owó ẹ̀ ti lọ.
Bọ̀bọ́ yẹn lóko. Bọ̀bọ́ yẹn lóko.
Owó ẹ̀ ti lọ.
Wàláì, mi ò believe.
Alpha.
Àfáà dé for must.
Ó ti sí wọn, wàláì.
Ọmọ bá Alpha, Alpha.
Ó nù nǹkan.
Ọmọ ẹrú, mò ń dẹ́ lóhùn, kí
Mi ò believe.
Alpha, ṣó ń gbọ́ mi?
ló ṣe ẹ́? Ẹ
Ṣó ń gbọ́ mi?
ẹ
Dúró sí ibà, mo fẹ́ lọ sílé, mo fẹ́ lọ mówó wá.
ẹ
Alpha, mo gbọ́dọ̀ jẹ fóònù mi padà.
ó yá, kó ilé ẹ dá díẹ̀ kó gbé wa, àwa máa jẹ́ bíbà ọmọ ẹrú.
Máa jẹ fóònù mi padà. Kò ní dáa fún ẹ. Ní dáa fún ẹ, o rò pé ìwọ ló lè ní.
Ẹ̀yin àti ta ni ẹ lówó lọ, ṣé mo wà pẹ̀lú yín ni? Olówó làwa bá lọ, kí ló ń ṣe yín, ẹ̀yin ọmọ ẹrú yìí? Ọmọ àṣẹ.
Jẹ́jẹ́ báyìí lè sùn ó jókòó. Ẹ wàá máa sọ wípé èṣù ni èṣù ni èṣù ni èṣù ni. Fúnra rẹ̀ èṣù ẹ ti wà, ẹ̀yin lẹ̀ ń tọ́ èṣù.
Ẹ ṣe pẹ̀lẹ́,
Bẹ́ẹ̀ ẹ̀yin lẹ̀ ń tọ́ èṣù o.
ẹ ṣe pẹ̀lẹ́.
Ẹ rò pé eré ni mò ń ṣe àbí?
Yọ
Kì í ṣeré o. Ọ̀rọ̀ tí ó délẹ̀ tí ó di wàhálà gidi lẹ fi ṣeré yìí.
ẹ dúró, ẹ dúró ná. Kí lẹ ṣe gbé kọ́kọ́rọ́ sílẹ̀ tó fi di pé wọ́n lọ gbé yín níwó? Ó yẹ dẹ̀ra lẹ̀, kó o bá wọlé, ò ń ṣàlẹ̀kùn pa.
Àbí?
Kó o lóde, ò ń ṣàlẹ̀kùn pa ló ń gbé kọ́kọ́rọ́ mi. Ta ni yóò gbé ẹ lówó?
Yóò mọ̀ ń tẹ kọ́kọ́rọ́ mẹ́bàá mi.
Ah!
Èmi gbé kọ́kọ́rọ́ mi. Kọ́kọ́rọ́ jáǹdì rẹ tí wọ́n máa mú. Kódà mò ń gún bí yán ni. Ẹ rò pé awẹ́wà lẹ rò pé mo ń pè. Gbogbo yín báyìí. Gbogbo yín ká lẹni tó gbówó mi nù yín.
Ẹ wò ó, ẹ ní sùúrù o. Àṣà ń wo yàrá yín lẹ́yìn yín. Tẹ bá wà nílé la máa ń wo yàrá. Tá bá lè nídìí owó ẹ̀yin náà lè máa ń fún wa. Ẹ jọ̀ọ́ èèyàn tó bá gbowó kó jẹ́wọ́ o.
Kò sẹ́ni tó lè jalè láàrin
But daddy, kò sẹ́ni tó lè jẹ owó yín bí báyìí náà.
Sórí ọ̀rọ̀ tó sọ gangan lọ̀rọ̀. Tí n bá ti fẹ́ fún yín lówó tó ti wá láti inú mi máa fún yín. Ṣùgbọ́n téèyàn bá wò mí sùsùn, tẹ́nìkan rò pé òun clever, ó wá jí owó mi. Kò sí ọ̀nà téèyàn ti jalè tí mo mọ̀ ọ̀nà 17 tí o lè máa fi jalè, tó lè máa fi operate.
Dádì, ẹ mọ̀ pé àwa ọmọ yín á kí ń wọnú yàrá yín. Àbí ṣé yín mú wo dádì ni?
Ẹ èwo ni kàtìkàtì tí wọ́n tún sọ yẹn? Nígbà tẹ́yìn ò kí ń wọnú yàrá dádì yín tí ò kí ń ṣẹ̀yìn ilẹ̀ mówó. Ṣé nǹkan tó ń sọ fún wa ni pé àwa tá à ń wọnú yàrá bàbá yín àwa la mówó?
Àánú sí irú jọ̀tọ̀rọ̀ náà, má sọ̀rọ̀ sí lẹ́nu o. Ṣó sọ pé àwa la mówó ni? Ó láwọn ò mówó.
Bẹ́ẹ̀ kò sọ o, kò sọ bẹ́ẹ̀. Gbogbo wa tá a jọ wà yìí tí wọ́n bá ti wà nǹkan, gbogbo wa lára wo mọ́. Kò sẹ́ni ara rẹ̀ mọ́nú wa.
Ẹ wo èmi tí nǹkan mi sọnù nìkan lára mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ní kẹ́ wá tẹ̀ra yín nínú báyìí. Ibikíbi tó wò mí bá wà ní ilé yìí. Ìbá ti jáde síta, kó wò mí rí bá ṣe padà. Mo ń sọ̀rọ̀ ẹ sáré wẹ̀ ń bára yín fani.
Ẹ jẹ́ rọra torí ẹ̀jẹ̀ rúru.
Bẹ́ẹ̀ kí n lówó mi.
Ẹ rọra torí ẹ̀jẹ̀ rúru o.
Ọlọ́run kò mówó.
Ẹ fi mí lẹ̀, bẹ́ẹ̀ jẹ́ bá wẹ̀ mí lẹ̀ o. Ṣé ẹ gbọ́?
Ẹ jàǹgì bí òrìn, ọkùnrin ogun, Jagunlabi jàǹbí ó gbẹ́jẹ̀ kan àná. Ó débi ìjàwú bàǹtùbàǹtù.
Wá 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 wá, eléyìí ibú, wá wá wá, kí ló ń gbóṣí?
Kò yé wa.
Àwọn èkì òfòwò ló ń fọmọ mi. Ṣé èèyàn wá jólè?
Ah,
Ṣé ní jẹ́gbò lẹ́ẹ̀ tó gbówó bàbẹ́?
ìyá wa.
Àbí ìwọ tó ń wọlé jáde mi fẹ́ sọ̀rọ̀ lólè?
Ah.
Ẹ wo mi fẹ́ kankan mọ́. Mi fẹ́ kankan.
Ìyá wa, èmi ò mọ̀ pé lólè.
Wá. Bájúdé, owó mi dà.
Ìyá ẹ wà ń lu yìí.
Aṣòṣì mọ̀.
Owó mi tó mú dà.
Kí ni wàá lè wàá ṣe báyìí?
Mi ìdè mọ́ ń pa owó.
Ẹ ìgbà tó fẹ́ jáde náà ló jí mi lówó. Owó mi dà.
Mi ì mówó yín sá. Ẹ wojú mi dáadáa, look into my eyes, daddy.
Bí mo ṣe ń wo ojú rẹ̀ jọ olè. Bẹ́ẹ̀ ni mo sọ.
Fòlẹ̀.
Kí ni? Kí ló ṣe? Ó lè ló jọ, ó jọ èmi o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ wọ́n kì í ṣeré o.
Kì í ṣe eré o. Tí mi bá ti lọ, ẹ má gbọ́ mi, ẹ má pẹ́ Kásùmù kankan. Mo lè torí ó kàn kò gbẹ́, ó ní ó kàn yín o. Káwọn lára ibi tó bọ́ sí ní dùn. Mo lè bẹ́sẹ̀ kó lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ibikíbi tó wọ̀.
Kashim.
Lórí ọ̀rọ̀ yìí náà.
Ẹ bá wọ́n mi wọ́n mi, ẹ bá wọ́n mi. Ẹ̀yà lọ́nà, ẹ̀yà lọ́nà, ẹ parẹ́.
Wọ́n fẹ́ gbé Ṣàngó torí ọmọ. Wọ́n ṣe ọ̀ṣọ́ mọ̀ wọ́n ti ẹ̀
Ẹ rójú olè ẹ mú. Ẹ rójú olè ẹ
mú. Ẹ má mọ̀ wọ́n o.
Àjọkẹ́, àwọn ìyàwó rẹ tó kù ti wá ṣe ẹ̀tọ́ wọn. Mo mọ̀ wípé àlejò tó wà lọ́dọ̀ rẹ ni ò tí ì jẹ́ kó wá ṣe ẹ̀tọ́ rẹ. Níwọ̀n ìgbà tí àwọn àlejò náà ti kúrò, ó yá máa bọ̀ lọ́tùn kó wá ṣe ẹ̀tọ́ rẹ.
Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́. Ẹ babe, Fúnṣọ́, Fúnṣọ́, dìde, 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 not your portion in the name of Jesus. It's not our portion.
Kí ló ṣẹlẹ̀? Mo ń sùn lọ́wọ́ náà.
Baby, dìde, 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 má sùn, má sùn.
Mo ń sùn lọ́wọ́.
Ah, jí, má sùn, jọ̀ọ́ now. Jọ̀ọ́ yá, jí, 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 dìde sókè, dìde sókè. Eh, it's not your portion in the mighty name of Jesus. I rebuke it in the mighty name of Jesus. God forbid. God forbid.
Ah, babe, mo ń sùn náà.
Ah, babe. Ah, oh, oh, oh. Ah, babe, babe.
Kí ni ẹ̀?
Mo máa lálábẹ̀rù kan sí ni.
Àlá?
Alábẹ̀rù gidi ni mo lá. Ẹ Ọlọ́run ní jẹ́ eré ò ní ṣẹlẹ̀ sí ẹ lórúkọ Jésù Kristi. Ẹ mo lálábẹ̀rù ni.
Ó lálàá.
Bẹ́ẹ̀ ni, ó bà mí lẹ́rù.
Eh.
Mo lálàá pé
Babe, babe, babe. Ó Orun kùn mí. Ṣé tó bá dàrú la máa sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n please let me go back to sleep, please.
Ah, babe, ọ̀rọ̀ kọ́.
Ah, ohun eléyìí ò gbọdọ̀ lọ, tó bá ti lọ mi ní rí mú wọn sọ̀rọ̀ tó bá ti dọ̀la, we'll talk about it.
Ọ̀rọ̀ kọ́ lélẹ̀, babe, you know what? This one is scary.
Babe, ah, owó mo ṣiṣẹ́ iṣẹ́ aláì. Ah, babe, tó bá dọ̀la la máa sọ.
Fusho, this thing is scary. You can just listen to me. Ah, Ọlọ́run, inú máa jẹ́ kó Jésù. Àlá burúkú ò ní ṣe nínú ilé mi, mi ní rírọ̀ agbára ẹ̀jẹ̀ Jésù.
Irú ọ̀rọ̀ rúnrún wo ni pásítọ̀ ẹ̀ ń sọ fún ẹ? Ọ̀rọ̀ tí kò dùn gbọ́ létí wo ni pásítọ̀ ń sọ fún ẹ yẹn? Kí n má dé ọ̀dọ̀ àwọn òbí mi mọ́. Àwọn òbí tó bí mi, tó rán mi lọ school, tó ń invest lé mi lórí, tó ń gbàdúrà fún mi pé kí n jẹ́ èèyàn. Pásítọ̀ burúkú kan wá ń sọ fún ẹ pé kí n má dọ́dọ̀ wọn mọ́. Jọ, ṣé ọ̀rọ̀ tó sọ yẹn, ìgbà tí pásítọ̀ yẹn ń sọ kò rùn létí ẹ? No, gbọ́ wo now, ṣó make sense? Kí ọmọ má dọ́dọ̀ àwọn parents ẹ̀ mọ́. No, check, ṣó make sense?
Babe, babe, farabalẹ̀. Like, mo fẹ́ kó calm down. Mo understand gbogbo nǹkan tó ń sọ. Ṣé bí àlá tí mo lá, tí mo ṣàlàyé fún ẹ yẹn, òun ni mo lọ ṣàlàyé fún pásítọ̀. Wọ́n dẹ̀ pray nípa ẹ̀. And the only solution tó fún wa ni wípé kí n sọ fún ọkọ mi kó má délé àwọn family ẹ̀ mọ́, kó má délé bàbá ẹ̀ mọ́. Wọ́n dìdí sọ fún mi pé wọ́n ní láì ṣe yẹn, nǹkan kan ò ní, nǹkan ò ní gbọrùn fún wa o.
Keep quiet!
Àní nílọ síwájú inú ilé yìí o.
Sórí pásítọ̀ ẹ̀yin gangan nìkan ò ní rọrùn fún.
Má yẹn ṣàlàyé o. Ah, èèyàn Ọlọ́run.
Yeah, èèyàn Ọlọ́run báwo, èèyàn èṣù ni.
Hey.
Yeah, torí Bible kan kò kọ ẹ̀yin ọmọ sí òbí ẹ̀.
Hey.
Yorùbá sọ kínní kan, wọ́n ní ọmọ tó bá sọ ilé nù, bá mi parí òwe yẹn, o ò lè mọ̀. Ọmọ tó bá sọ ilé nù, ó sọ àpò ìyà ẹ̀kọ́ ni. Yeah, ó sọ jọ tí èmi ò bá jẹ́ ọmọ gidi ní ọ̀dọ̀ àwọn parents mi, tí mi ò bá jẹ́ ọmọ tó ṣe pàtàkì ní inú ìdílé, bí nǹkan ṣe ń lọ bó ṣe ń lọ yìí, ta ni àbá sá sọ́dọ̀ wọn? No, ibo ni àbá ti lọ seek fún help? Ṣé o mọ iye ìgbà tí dádì mi ti fún mi ní owó, tó ti ń fún mi lówó pé kí n máa káfí maintain ara nínú family? Bó ṣe wà yìí, o ò lè káyè ìgbà tí mo sì mi ti kó oúnjẹ fún ẹ, tó ń gbé wá síbí báyìí, tá à ń jẹ, tá fi manage ara wa fún. Hey, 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 hey.
You're not getting this thing right. Oh, get nǹkan tí mò ń sọ right. Fine, àwọn dádì ń ṣe dáadáa fún wa. Wọ́n ń fún wa lówó, wọ́n ń fún wa lóúnjẹ. Àmọ́ ọjọ́ wo la fẹ́ continue gbogbo yẹn dá? Ṣé kò tí ì tó sí ètò yẹ káwa náà máa ṣe fún wọn ni? Ṣé bóyá káwa náà máa ṣe ká máa fún wọn lówó, ká máa send owó fún wọn, ká máa róúnjẹ sílé fún wọn? Ṣáwọn nìkan ni ní gbogbo ìgbà? Ta ló mọ̀ bóyá bá ṣe ṣe gan ni ò ṣe jẹ́ kí nǹkan kó rọrùn fún wa?
Tí mi ò bá gbowó lọ́wọ́ àwọn parents mi, ọwọ́ àwọn ta ni kí n ti gbowó?
So every time you want to keep collecting money from your parents.
And what is wrong about that?
Hey!
Ẹ má dá mi dúró o. Fi mí sílẹ̀, jẹ́ kí n ná owó parents mi pẹ̀lú ìrọ̀rùn. Yeah, jẹ́ kí n enjoy owó dádì mi. Owó bàbá mi ni, kì í ṣe owó bàbá ẹnì kankan. It is my dad's money, so let me enjoy it.
Ah!
Ẹ ṣó gbọ́?
Ah!
O lálàá. O lálàá wípé mò ń jẹ èkuru. Now jẹ́ kí n sọ nǹkan tí kò yẹ ẹ́.
Yes, ó ń jẹ ìkúrú. Ah!
Sórí nínú family mi, ẹ́ bá a ṣe pọ̀ tó yẹn, ọmọ ẹlẹ́gbẹ́ ló pọ̀ jù nínú wa o.
Hey!
Yeah, ọmọ ẹlẹ́gbẹ́ ló pọ̀ jù nínú wa. And that is why daddy mi sọ wípé every month ni kí wọ́n máa ṣe èkuru fún wa ká máa jẹ. Ó wá o, ṣé o mọ iye ìgbà tí èmi gangan ti lálàá tí mo ti ríra mi pé mò ń jẹ èkuru lójú oorun?
Ah! Lójú oorun.
I feel good about it. Ìdíwọ́ kúrú ni.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ wọ bí a mo ní cash lápò ni. Ah, ṣé o ní cash lọ́wọ́?
Kí ló ń wá káàṣì fi ṣe? Ibo láti rí?
Mo fẹ́ jẹ́ kí o lọ bá mi fi ra èkuru. Ṣé o lówó lọ́wọ́?
Èmi kọ́. Ọlọ́run ò ní jẹ́ ẹ lọ rè kúrú fún ẹ.
O lówó lọ́wọ́?
Ó dà pé nǹkan mi wà pẹ̀lú ọ̀rọ̀ èkuru.
Ah,
Ṣé bí mo ṣe ń kọ́ òun parẹ́ ń sìn, mò ń kọ́ òun parẹ́. Oní pásítọ̀ ò rí dáadáa, kò sí wàhálà. Ṣebí pásítọ̀ mọ̀ nǹkan tó rí, àbí? No problem.
ìríkùrì lórí.
Ẹ kò sí wàhálà sẹ́.
Ìríkùrì lórí.
Ṣé bá ti lọ wọ́ báyìí?
Ah.
Yé! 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 Kí ló ṣe mí? Kí ló ṣe mí? Kí ló ṣe mí? Yé!
Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀? Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀?
Yé! Wọ́n mi!
Ọwọ́ mi, ọwọ́ mi.
Ẹ̀jẹ̀.
Yé yé.
Kí lẹ fi ṣe?
Yé.
Mọ́mí! Mọ́mí! Mọ́mí!
Ọwọ́ mi! Yé! Ọwọ́ mi! Ọwọ́ mi!
Ọwọ́ mi!
Yé! Yé!
Jẹ́wọ́ jẹ́wọ́.
Yé! Yé! Yé!
Ṣe sùúrù náà, yẹ pariwo jẹ́ ohun tí ń ṣe. Àbí èwo ní bẹ́ẹ̀ Yọ.
Yé!
Nídùú ẹ tó bẹ́ẹ̀ yẹn. O ti lè kẹ́ra jù mú bọ̀ wá. Nílò má bó ní kí wá mi fi.
Pẹ̀lẹ́ bọ́dá mi pẹ̀lẹ́, ó yẹ mọ̀ bó pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó yẹ mọ̀ bó pẹ̀lẹ́ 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 má kì í mú tó.
Onílé mọ́kágò kí n tó wọlé o, àgọ́ àlàmúbodè oṣù bí ajá òṣùpá náà ṣe máa ń bodè fọlọ́run ọba. Kàlímàlà, ìwọ ni mo wá pè o, mo dé o. Kàlímàlà, ègún ti gún mi lẹ́sẹ̀, ó gún mi lọ́wọ́, ọkẹni tí ọba ń yẹ̀gún lẹ́sẹ̀ mi kò sí o, àfiwọ́ Kàlímàlà. Gbàmígbàmí là gbà ẹni àní gbà Kàlímàlà. Má kọ̀yìn sí mi, bá mi sọ̀rọ̀, ojú lọ̀rọ̀ wà. Mìírí mẹ̀sígàbá, mìírí mẹ̀sígàbá.
Ṣèbí mo wí fún ọ, bí mo kìlọ̀ fún ọ wípé ẹnikẹ́ni kò gbọdọ̀ fọwọ́ kọ owó èmi Kàlímàlà láì jẹ́ pé o fọwọ́ ara rẹ fún ọ.
Wí bẹ́ẹ̀, ó kìlọ̀ fọlọ́dẹ àìgbọ́ kìlọ̀ yìí náà ni orí ọ̀kẹ́rẹ́ kókó láwo bàbá wí fọmọ ẹni àgbọ̀. Ṣé mọ̀ pé àwọn ọmọ bó ṣe jẹ́, èmi náà sì mójútó wọn, àmọ́ ohun tí ó ṣe ní ọ̀gbọ́njú ni lọ. Ẹ wá dákun ẹ gbà mí, ẹ̀yin náà mo lè sá wá bá. Babájídé ọmọ mi gangan lọ́lọ́ rè jíwò mi lẹ́yìn. Kàlímàlà.
Wo asọ̀rọ̀ ṣẹ ni èmi tí kì í sọ̀rọ̀ dànù. Níbi tí n bá ti kí wọn pé ó dàárọ̀, mi tó padà sọ fún wọn pé ẹ ká lẹ́ńbẹ̀ mọ́.
Ìbídì mákìá dára tẹ̀sẹ̀ rere ẹ̀bẹ̀ kíá ṣé tí ń túmọ̀ sí pé kí ni.
Babájídé ti dẹni àkọlẹ̀kùn.
Yé! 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 Ha! Ha!
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Lágbára Ọlọ́run wa láyé ò ní já sásán lórí ọmọ.
Dókítà, bí mo ṣe jókòó tí ọmọ tí mo ń wò pa ẹ̀, gbogbo pa ẹ̀ ti jẹrà, kò ṣìbọ̀ sípò ń jẹrà sí mi. Lánàá tí a ní káfí kìíní ṣe, gbogbo ẹ̀ ń kẹ̀ pẹ̀lẹ́pẹ̀tẹ̀ tó mi ń dà. Ṣé ó ní oògùn kan tẹ́ ẹ lè fi ṣe? Owó ẹ̀ bá wọn á rà á. Ẹ má jẹ́ kọ́ ọmọ ẹ̀ kí apá ẹ̀ bàjẹ́, ó ti bàjẹ́ tán.
Ẹ pẹ̀lẹ́. À ń gbìyànjú, a dẹ̀ stop láti máa gbìyànjú. Ṣé rí apá yẹn? Gbogbo ìgbà tá à ń fún ní treatment ló ń yàtọ̀. Ló ń yàtọ̀. Ìyàtọ̀ tí mo mean ni pé kò improve.
D'accord.
Ṣé rí nǹkan tí fẹ́ bá yín sọ yìí? Kò bá ìlànà iṣẹ́ mi lọ. Ṣùgbọ́n torí bí mo ṣe súnmọ́ yín, mo láti sọ fún yín. Ẹ máa láti rìn jáde sí ọ̀rọ̀ ọwọ́ yẹn. Bẹ́ẹ̀ ni, ẹ láti jáde sí. Ẹ má bínú, nǹkan tó ń ṣe ọmọ yẹn lápá yẹn kò ń ṣe ojú lásán.
Yọ.
Bẹ́ẹ̀ ni. Ṣé rí, kò yẹ kí n máa sọ ògbélé fún yín. But nǹkan tó jẹ́ kí n máa sọ fún yín ni pé mo súnmọ́ yín, mo súnmọ́ family yín gan. Èmi gangan tí mo jókòó yìí, bàbá màmá mi alágbo ni wọ́n kó tó kú, mo dẹ̀ súnmọ́ wọn dáadáa. Gbogbo orúkọ báyìí ló máa ń treat. Ló jẹ́ kí n wò pé tẹ́ bá lè jáde sí i, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ẹ̀.
Irú dókítà wo ni? Is a qualified doctor? Ẹ ń gbọ́rù rẹ̀ yìí láti ọmọ tí délé ayé. Kí dókítà sọ pé kí wọ́n gbé ọmọ kúrò ní hospital kí wọ́n máa gbé tọ́jú léka.
Kí wọ́n máa gbé lọ ilé babaláwo. Is he a qualified doctor? I think it's no. Torí tó bá jẹ́ bẹ́ẹ̀ yóò mọ̀ ṣẹ́ rẹ̀ ń ṣẹ́. Tó bá mọ̀ pé ò lè ṣe, á sọ pé iṣẹ́ yìí ọpọlọ òun ò gbé o, agbára àwọn ọ̀ká, á lè gbé lọ síbòmíì. Mo lè gbọ́ ọmọ yẹn lọ sí private hospital tí wọ́n á sì bá mi fún ọmọ ní well treatment. Àwa ní gbọ́ngàn lọ gbé kó. Kí ni túmọ̀ yẹn? Má dá lóhùn o.
Kashim, àánú ló ṣe dókítà tó rí i pé àti ṣènáwó àti nára àti bàǹkájà àti sowó nù, ọmọ òṣì láàlàáfíà àárẹ̀ ní bá ṣe. Ó sì ní à ká lọ sílùú bá ká lọ tọ́jú àbí ká lọ sọ́dọ̀ àwọn oníṣègùn kí wọ́n ṣe ṣègùn bílẹ̀. Ṣé ó ti burú?
Ó burú.
Wọ́n fẹ́ pa mí lọ́mọ dànù.
Mo ní nǹkan burú. Ta ló ṣe kí n sọmọ tèmi ni? Báwo ni kò máa ní kí dókítà máa ní kẹ́ gbé ọmọ lọ sí hospital? Ohun tá a máa ṣe ni pé a máa gbé ọmọ yẹn lọ síbòmí. Bó ṣe wà yẹn, mo lè gbé travel out láti tọ́jú ẹ̀ kí àlàáfíà dé. Kò kú sí dókítà gidi ilẹ̀ yìí mọ́. Gbogbo ti travel out lọ́ọ́ ti fi di ẹ mọ́ tẹ̀sẹ̀ lébọ̀, ẹ mọ́ tẹ̀sẹ̀ lébọ̀. Èmi á ná owó lórí ọmọ mi, kò sí etí mi ò lè ná.
Doctor tí ó advice wa wípé ká gbé Jídé lọ sí ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe, ó mọ nǹkan tó ń sọ. Daddy, ọmọ Yorùbá ni, àwọn náà dẹ̀ ti try best wọn. Yeah, kò proper fún doctor kó advice patient ẹ̀ pé kó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. But ó kànú wa ni daddy. Ó rí nǹkan táwa náà ti ṣe, ó rí pé a ti try ló fi sọ nǹkan tó sọ yẹn. Daddy, ọmọ Yorùbá ni yín, ẹ̀dẹ̀ tó ti dàgbà, ọ̀rọ̀ tá à ń sọ yẹ kó yé yín jù wá lọ. Daddy, my advice, ẹ jẹ́ ká gbé Jídé lọ sọ́dọ̀ àwọn tó dáńtọ́ kí wọ́n attend sí Jídé. Then tẹ bá ní pé ẹ fẹ́ invite any private doctor, he can take it up from there. Ẹ jẹ́ ká ṣe ìyẹn, daddy.
Ẹ níbo wá ni ẹ fẹ́ gbé lọ o?
Wọ́n tẹ̀ ti ṣe àpèjúwe ilé babaláwo kan fún
O ti mọ̀ bẹ́ẹ̀.
un. Babaláwo.
Ìwọ ti mọ ilé oníṣègùn.
Ọ̀dọ̀ babaláwo tí màá gbọ́mọ lọ.
Mo gbé o. Ìwọ ti mọ ilé babaláwo. Mo mọ ibi tí mo fẹ́ kó sọ̀rọ̀ lọ́nà ló sọ̀rọ̀ yìí. Mo fà ọ́ láwọn òsì sọ̀rọ̀. Ìwọ ti ń tojú léka. Babaláwo ló ń fẹ́ báyìí nísìn. Sórí sí ara ẹ̀ òyìn àlè. Ó wá fẹ́ wọ ẹni tó fẹ́ yàn lálẹ́ kò sí babaláwo. Ṣé torí àpá àdárí tó fẹ́ máa jẹ? Ló wá fẹ́ gbọ́mọ mi lọ́bẹ̀. Kẹ́ lè gather together. Kẹ́ pamọ́ tẹ̀mí dà.
Kashim, nǹkan tí ń bẹ̀ jà o. Tó o bá sọ pé mo ṣe gbèrè lọ sílé babaláwo, ó tẹ́ mi lọ́rùn, mo lọ lé níṣègùn. Nítorí ọmọ mi ní ìfẹ́ kí Jídé kú. Gbogbo ara ló ti ń jẹrà àti gbogbo nǹkan ò dáa. A sì ń wo pé wọ́n ń ṣàánú wa pé ká gbé lọ bí ìṣègùn kí wọ́n lọ tọ́jú ẹ̀. Ìwọ wọn pariwo pé mo ṣe èmi ṣì gbèrè. Ẹ mo lè ṣe gbèrè, kò sí wàhálà.
Ọmọ tẹ́mi wá fẹ́ sọ, ẹ̀yin babaláwo rẹ̀ hàn. Ó lọ bá ọ wà ní pé ọmọ tó fẹ́ wá tọ́jú o, bàbá rẹ̀ ní kó wá máa tọ́jú ẹ̀ lójú òun báyìí. Bẹ́ẹ̀ bá ti lè lọ gbé wá, ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ kémi tírìtì ọmọ tèmi. Má gbé má
Lọ ṣé ìwọ nìkan ló bí Bájídé ni? Ìwọ nìkan ló bí Bájídé ni Kashimu? Tí ò bá jẹ́ pé àwọn kan ní wà ń di ẹ̀bí ẹ̀ tí ń ṣàṣì ẹ̀ pé kò kọ́mọ ẹ ó kú kó má fúnra. Ó ní mọ̀ ṣe bó ṣe ṣe wò bí tó bá jẹ́ èèyàn kan wà ń di ẹ̀ tó ní kọ́mọ èmi kó ṣàárẹ̀ kú sínú ilé ẹ mi lọ sí àjàṣẹ́, mi lọ bá Zàngbé tọ́, mi lọ fi ọ̀rọ̀ mi lọ àwọn ìṣà. Wọ́n sì gbé nǹkan fún mi láṣẹ ẹnìyàn ní ó tú ní ó ṣẹlẹ́yà mi lọ.
olú àjàṣẹ́. Sọ ọmọ tó ń sọ.
Tó o bá tún sọ̀rọ̀ kan, o lé ní burúkú bàbá alára kan fàáfìyà fún mi.
Sọ ọmọ tó ń sọ. Vavia! Vavia!
Níkẹ́ mo po ní dọ́là ètò àmúlà sí o ẹgbẹ́ntọ́ olóṣì
Sẹ́ẹ̀rí yà yín?
Ẹ wo daddy,
olóṣì bàbá.
Ṣé bẹ́ẹ̀ rí yà yín?
daddy, ẹ wo gbogbo ilé òkè ìṣòro ariwo rárá. Kó ba lè dáná ni mú mi ṣe, a ní ká ti rí solution sí nǹkan tó wà nílé yìí. Mi fẹ́ fojú sunkún ẹ̀gbọ́n mi o.
Kó lè dà kọ́ ló ń ṣe. Ṣé ìwọ náà ìyá rẹ lọ́jọ́ báyìí?
Mi fẹ́ fojú sunkún ẹ̀gbọ́n mi ní daddy.
O ti ń ti kékeré tójú bọlé sára tí ẹ̀ ń bọ̀ sọ nìyẹn.
Daddy, ṣé mi ò lè bá yín sọ̀rọ̀ ni?
Ọmọ tó fẹ́ bá mi sọ bàbá ìyá ẹ̀ ní kò bá sọ̀rọ̀. Kí ìyá yín má lọ ọ̀dọ̀ sọ̀ǹgbẹ́tọ̀ kankan, má lọ ìlú ègùn. Ọ̀dà wo bí ègùn mọ́mọ́ wọn ègùn lóògùn burúkú o. Tábà yá nísìnyí wọ́n lè sọ pé ọmọ mi gangan pé kọ́mọ wá sí sọ̀ǹgbẹ́tọ̀. Ṣé wọn bá kárí ọmọ jẹ?
Ṣé ìyẹn possible?
Ìyá pé àní òkè ìyá ẹ. Are you there for dán?
I am with you, but that.
Hey! Ah! Ah! Mọ́mì, mọ́mì, ah, ẹ rí wọn mú.
Mi rí wọn ti lọ.
Ah! Ah, ayé o, àìkúnlẹ̀ abiyamọ, mo mọ mọ́mì yìí, mo mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n dáadáa, mo mọ̀ wọ́n.
Tálẹ́ pè, tálẹ́ pè, tálẹ́ pè, tálẹ́ pè, tálẹ́ pè, tálẹ́ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ sí, ẹ sí, ẹ sí.
Inú estate bẹ́ẹ̀ náà ń gbé. Mo bọ ẹni sùúrù, ẹni sùúrù. Ah! Hey! Ah!
Ìyá dáadáa ni ìyá yìí, ẹ pé.
Hey! Hello, hello, ẹ wo, ẹ wo, accident kan ṣẹlẹ̀ bí báyìí, mọ́mì Babájídé wọ́n ní accident ni.
Ìkúnlẹ̀ àbíamọ o, ìkúnlẹ̀ àbíamọ o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ pé ìkànnì ọmọ wọn àbí ọkọ wọn. Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah, hey, mọ́mì, hey, hey.
Ìyá mi, pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ rọra ń bẹ̀ yẹn o.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, rọra rọra, ìwọ rọra tì í, rọra tì í, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, rọra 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 máa rìn.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ rọra máa gbẹ́sẹ̀ ń bẹ̀ yẹn o. Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Rọra jókòó, rọra rọra ṣe kó rọra jókòó. Pẹ̀lẹ́ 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 ọkọ mi, pẹ̀lẹ́.
Sorry, ẹ pẹ̀lẹ́.
Kàyéfì ńlá leléyìí o, ọwọ́ tí òjò báyìí lọ kínkínní ló wá di ńlá báyìí. Lọ́mọ ṣàánú wa o.
Ìrora yìí pọ̀.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ má jẹ́ kú báyìí.
Bọ́dá mi, ewu ẹ ní kú lórúkọ Jésù. Kò sí nǹkan tó máa ṣe yín. Bíbélì kan sọ pé àwa kí òkùnkùn kan bí kò ṣe yíyẹ. Kò sí nǹkan tó máa ṣe yín.
Ayé ayé ọmọ ayé, èèyàn àbìdí yànyàn, ẹni ọba ní òsáyé ó ń tọ̀ mọ̀ tí kú wọn ègbé sí ni.
Mọ́mì, àti rí solution ṣe báyìí ló ń ṣẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ á lọ báyé.
Ọmọdé ń ṣe ọ́, ẹ̀dá ẹ̀dá dámọ̀.
Ẹ̀dá ègé. Ṣé ẹ̀dá ló tún ṣe wọ́n ni?
Wọ́n jẹ́ agbọ́nà jàre, kí ni wọ́n ṣe ọ́? Ṣé òye sọmọ Yorùbá nílẹ̀ Yorùbá kan bí ọ sí ni? A sì ń wíru ọ̀hún wíru, kí ni ṣe ọ́ gan?
Mọ́mì, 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 ẹ wò, wàhálà ti wà o.
Kí ló dé tí wọ́n sá?
Big mummy ni o.
Ẹ kí ló ṣe wọ́n?
Mọ́tò ti gbá big mummy o.
Ẹ níbo ni wọ́n wà?
Ha! Dádì àti bọ̀dá mi Fúnṣọ́, wọ́n ti lọ bẹ̀. Wọ́n mo pè wọ́n sìn. Wọ́n ní ó dàgbọ́ ti kú o. Big mummy ti kú.
Mo dáná.
Ah!
Ẹ gbà mí o! Ẹ gbà mí! Ẹ gbà mí! Ẹ gbà mí!
Wàhálà ti dé. Yé! Yé!
Pàdé mi, Bọ́lá tún lọ báyìí.
Bó la ń lọ kẹ̀? Ó yẹ kó ti yẹ náà lọ mú nǹkan, of course.
Ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. Ah, ah. Ohun tó ń dunni, òun ló máa ń pọ̀ lọ́rọ̀ ẹni. Má ṣe báyìí, má jẹ́ kọ́rọ̀ mi dàbí ọ̀rọ̀ eléwèé tù. Ṣé bí wọ́n ló sọ pé o ní good news fún mi?
Ó ga, ó ga, ó ga. That's the reason why tí mo sọ fún ẹ pé kò jẹ́ ká lọ ṣe fàájì. You understand? Well, let me explain to you. You know, ó mọ bọ̀dá mi Àwọlẹ́sì.
Yes, wọ́n pa ẹni wọ́n tí wọ́n.
So yeah. So I've talked to him.
Okay.
So mo bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ pé okay, àwọn accept torí kí ni wọ́n need the accountant ní company wọn.
Okay. Okay.
So wọ́n ṣáà sọ fún mi pé kò mú CV wá ní Monday. You said you should bring your CV on Monday.
Olúwa o.
So, you know, ó ti wà ń bẹ́ẹ̀ nìyẹn.
So no, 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 jams, jams, jams. So mo máa padà níṣẹ́ lọ́wọ́. Máa padà wọ shirt and tie. Máa padà máa ṣiṣẹ́.
Ó mú mo ti máa sọ fún ẹ several times, wàá fẹ́ everything lẹ̀ fọlọ́.
Ọlọ́run, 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 Ọlọ́run.
Almighty Allah ò gbàgbé anyone. Kò gbàgbé everyone, ṣe understand? Ṣé mo kò sí bó ṣe lè wù kó rí láyé yìí. Á rí bákan, asáfẹ́rẹ́ tó bá tún yá, á padà sí normal.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
The only thing ní ìgbàgbọ́, faith, kí èèyàn má dá gbàgbọ́ yẹn.
Ah, o ṣé ọ̀rẹ́ mi wo, o ṣé gan, o ṣé gan, o ṣé gan.
Ṣé understand? So kí ló fi báyìí sí? Ṣé a lè lọ sí àbí ká padà sí ilé?
A lè máa lọ anyway, mọ̀ kí náà, mọ̀ kí náà mi mọ̀ tí náà bọ̀, a máa lọ, máa tó bá fẹ́ lọ, máa yà tẹ̀lé lọ, ṣá máa lọ ṣayé.
Ẹ máa gbé lọ sọ́dọ̀ ya sis.
O ṣé gan, Ọlọ́run á pẹ̀lú ẹ̀ wo, gbogbo àdúrà náà á gbà, àdúrà gbogbo tó fẹ́ pátápátá láwọn ọmọ Ọlọ́run máa dé sẹ́ lọ́wọ́ ní àsìkò tó yẹ.
Wàá jẹja lọ́dọ̀ ya sis, àmì ẹ̀ pọ̀, àmì ẹ̀, àmì ẹ̀, àmì ẹ̀.
Dàmọ́lá. Ah, kí ló ṣẹlẹ̀? Dàmọ́lá, kí ló ṣe ẹ́? Ó ò tiẹ̀ bá mi sọ̀rọ̀. Mo tún wọlé wá síbí ìsìn. Ó ò notice pé mo wọlé. Mo ń porúkọ ẹ, o ti ronú lọ. Kí ló ṣẹlẹ̀? Báwo ni ibi tó lọ?
O lè believe pé iṣẹ́ yẹn wọ́n fún mi.
Hmm? Mo fún ẹ níṣẹ́ ibi tí báwo? Ṣé mo sọ pé ó ti pọ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ ti bá MD sọ̀rọ̀, àbí?
Ó kú rí bẹ́ẹ̀. In fact, ìgbà tí mo débẹ̀, tí mo sọ fún HR manager wọn pé láti ọ̀dọ̀ Délé àbúrò MD, àló bá ní, "Ah, very good sir," àwọn tí ń expect mi, inú mi gan ti dùn pé ah, Ọlọ́run ti bá mi ṣe o, mo ti ríṣẹ́, mo ti fẹ́ pẹ́ lórí fóònù pé ah, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àdúrà wa ti gbà o. Ní lady kan bá wọlé, kò wọlé, ló bá mú lẹ́tà kan wá, lẹ́tà yẹn fi hàn HR, HR bá ka lẹ́tà.
Ló bá ní ẹ, "I'm sorry o, we can no longer give you the job." Pé iṣẹ́ tí wọ́n fẹ́ gbé fún mi tẹ́lẹ̀, wọ́n ti gbé fún lady yẹn. Wọ́n dẹ̀ ti ní authority látọ̀dọ̀ MD mi.
Like, no, ní sùúrù. Ó wá pé ọ̀rẹ́ ẹ̀ because.
Mo lọ sọ̀rọ̀ báyìí, mo pè é now, I called him. Ó ní kí n dúró fún 10 minutes, mo wà ń bẹ̀ for over 3 hours. By the time you get back to me, ó ní ẹ, mo ti pé uncle òun ní ẹ pé ẹ lady yẹn, ọmọ partner wọn kan ní wọn délé. Ọgbẹ́ kọ́ sùn mi, I don't know what to do anymore.
Ìwọ Ọlọ́run.
You know, I'm trying my best and mo gbàdúrà àbí ṣé
Wo Démọ́lá, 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 Démọ́lá. It's okay. Èmi mọ̀ pé ọdún kò yé mi because èmi ò mọrú wàhálà eléyìí báyìí. Àmọ́ kò sí nǹkan tàdúrà ò lè ṣe. Ṣé ìwọ mọ̀ bẹ́ẹ̀? Àdúrà ni ò tíì tó. Tàdúrà bá tó, wàá ríṣẹ́ tó dáa ju eléyìí tó fi sílẹ̀.
Ṣé mi wá gbàdúrà ni?
Adémọ́lá, ọkọ mi,
Mami,
kí ló dé, kí ló tún fàrònú tó wá dúró kalẹ̀ síbí báyìí?
tí n bá sọ fún yín pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí mi yìí ó yé mi, irọ́ ni mo pa.
Adémọ́lá, orí ọ̀kẹ́rẹ́ koko láwo bá fífọmọ ẹni àgbọ́. Sórí tọmọbìnrin bá sì wà nínú ilé ẹ̀ lákàtà ẹ̀ ń bí báyìí, kọ́lọ̀ jẹ́ kó láfọrí. Tí ò bá lè dànù kó nu ayé ẹ̀. Tàbá wí, àmá mi prayer warrior ni o, ó màdúrà gbà o, bẹ́ẹ̀ ló ń gbàwẹ̀, gbogbo àgbálá ayé òun ló ń gbàdúrà fún wọn. Ẹ ṣàdúrà ẹ ò bà mọ́ ni, wọ́n jẹ́ sọ kankan fún ẹ. Tó bá fún ẹ níṣẹ́ láàárọ̀, wọ́n gbà lọ́wọ́ ẹ lálẹ́. Tó bá sì wà ní àkàtẹ́ tó lè dànù.
Mami, ṣó possible ṣá?
Pé
Ṣó possible kí ìyàwó mi máa ṣe mí kó tún máa gbà mí? Ó máa ń gbàdúrà fún mi gan-an.
ẹ̀yà ọkọ̀ warrior prayer. Wọ́n irú wọn náà ń pè ní ṣe ní bánidárò. Sọ fún mi, kí la ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó ń gbani? Ìkànnì irú wọn. Ẹ tí ẹ̀gbọ́n náà, àtàárọ̀ tí mo ti dé, níbo ẹni tó pè níyàwó ẹ̀ náà bo ló gbà lọ?
Ẹ o, màmí, mi mọ ibi tó wà o, mi mọ ibi tó rìn lọ, ó ló mọ ibi tó lọ.
Kò burú ọkọ mi, ṣáà ṣe sùúrù, gbogbo ẹ̀ ló máa dẹ̀rọ̀ lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi, ó máa làlùyọ láyé ẹ̀, ò ní báláyé fọwọ́ tí ò dẹ̀ ní ṣerú ẹgbẹ́ ẹ̀ ilé ọkọ mi.
Àmín. Àmín.
Mi ò. Ah, kò ṣẹlẹ̀ rí. Ah, gbogbo ohun tí mo bá lójú ọ̀rọ̀ Ọlọ́run níjọ́ jẹ́ tèmi o. Tí wọ́n bá dá lájọ lọ́nà kọ̀ọ̀kan mi bí kò mú ni. Kò sọ̀rọ̀ ń bẹ́ o. Wákàtí ẹ̀dá bá ẹni tá a wá lọ ọ̀nà làákò.
Wà á títa ní bó lọ wọn.
Ẹ̀jẹ̀ mi yọnu.
Sẹ́mi mọ bẹ́ńjìnì rẹ jẹ ni.
Ṣé bí mo lówó lọ́wọ́ yín?
Bọ́ọ̀bá ló lọ́ọ̀ mi nǹkan sọ́ọ́ lẹ́ńjìnì mi kọ́ máa fi rà.
Ṣé bówó tí mo ní lọ́wọ́ yín ló yẹ kí n fi rà á?
Máa dáwọ́ rẹ jọ, ṣé dandan ní kó gbowó lọ́ọ̀ mi padà ni?
Ẹ̀ ń gbowó lọ yín o.
O lè gbà á.
Ẹ̀ ń gbà o.
Mo ló lè gbà á.
Àlẹ́ máa gbà.
Ó fẹ́ gba nǹkan mi mọ̀wó.
Ẹ̀ ń gbà á ṣàjọ tẹ́bí owó ẹgbẹ́ ni ń gbà lónìí.
Ìwọ àti tájọ ni.
Èmi àti yín ni o.
Sórí gbogbo ẹni ọba ti dájọ́ fẹ́mi láyé ní èmi è fún wọn lówó wọn.
Kí ló dé?
Sọ́ọ̀mọ̀ ni ẹni ọba yarí tó bá lòun fẹ́ gbà yín nìkan mọ̀ tó lọ́rùn ọ̀run ni mo ti wá fún ọ.
Á yàjọ tẹ́bí owó ẹgbẹ́ lónìí ni wọ́n gbowó tèmi.
Ìwọ àti àtọ̀ fún ọmọ náà lè ẹ̀rọ kankan lọ́wọ́ tí ó ní. Àbí kàtìlẹ́yìn àbí nǹkan.
Ah, hello, sórí nẹ́tíwọ̀kì Kogi gan pàápàá. Hello. Ah, ẹ mo ti ń gbọ́ báyìí ọ̀rẹ́ mi. Má bínú jàre. Níbo lọ́lọ́ wà yìí? Ọ wà nílé rẹ. Àwọn ọmọ nǹkan àtìyàwó. Àyìn lè yọjú sí ọ̀hún ò sí nílé. Bí mo ti ń bọ̀ sọ̀rọ̀ yìí, Kogi mo wà. Ilẹ̀ Kogi mo ti ń bọ̀ sọ̀rọ̀ yìí. Ẹ Kogi gangan, Kogi State. Ẹ ń lè wá. Wo jáfe gbogbo ẹ̀ sọ́sẹ̀ tí ń bọ̀. Ń yọjú wọn ti dé títí ọ̀sẹ̀ tí ń bọ̀. Mọ̀ wá mọ̀ wá mọ̀ wá à. Bọ́ọ̀lù ti ń ṣe báyìí.
Kò lè tó bẹ́ẹ̀, má fọkàn balẹ̀. Sọ́gbọ́ tó bá dé láti Kogi, Èmi náà lọ́ọ́ bà kò sí nǹkan kan. Iye ilé ilé mi ilé ilé. Sọgbọ́n ọ̀rẹ́ mi ó ti yọ. Má sọ̀rọ̀ lọ, má sọ̀rọ̀.
Kí n máa sọ̀rọ̀ lọ.
Face to face ó ti yọ ọ̀rẹ́ mi. Kò sí wàhálà, èmi kàn fẹ́ rí ọ ni. Èmi ò kí n waste owó mi díẹ̀ ni. Kákan tiẹ̀ jọ rọ́ọ̀nù ara wa for 5 minutes.
Dúró ná. Ṣé bí wọ́n ní bẹ́ẹ̀ bá dàgbà ń yógun jà ni? Ìpátá tó bá ọ láti kékeré tó ṣe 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 tó fi lọ skate ẹ kó school tó ka primary school tán, òun náà lọ tún wá bọ́ dàgbà. Irọ́ iná ni. Kí ló dé tó wá ń parọ́ fẹ́mi kàn bẹ́ńlé? Sọ́mọ pé ẹni tó bá parọ́ jalè ni.
Gbọ́lágadé, kí ni ìwọ ṣe?
Ìwọ tó lówó big man tó tún parọ́.
Gbọ́lágadé, ìwọ tó tálíkà sọyẹ kó parọ́.
Pé kí ni?
Sọyẹ kó parọ́ fẹ́ni tí ó ràn ọ́ lọ́wọ́. Ọwọ́ àparọ́ oníwọ̀ wà Kogi. Ṣé Kogi rẹ̀ rè? Ṣé Kogi rẹ̀ àbí Omo?
Ẹ mo fẹ́ lọ Kogi sórí tó ṣẹlẹ̀ rè Kogi.
Ó sí Kogi, ò sí dìtájẹ́ẹ̀tì. Mo wá mú ọ̀rẹ́ dáadẹ́.
Mo fẹ́ mọ lọ Kogi lónìí ni mo ti sọ bẹ́ẹ̀ tó gbọ́ wọn pé ọ̀ lè.
Sọ ti ẹ̀rí gbogbo oyún èmi ò tiẹ̀ bá yún wa.
Kò lè tó bá àwọn ọ̀rẹ́ mi mọ́ lejú. Àwọn ìyá nǹkan.
Wọ́n bẹ.
Àwọn ọmọ nǹkan.
Wọ́n bẹ.
Àti wọn ọjà. Sálàáfíà
Ó ti tó, ó ti tó, ó ti àṣejù ẹ ti ń pọ̀ jù. Ó ti fẹ́ máa lọ yàyà jù. Owó mi ni mo wá gbà.
Ẹ wo àwọn ọgbà tẹ́lẹ̀ sí bí ọ̀yá mi ni. Báyìí ṣe pọ̀ fún mi. Sọ mọ̀ pé mo yá ọ, ọ yàtọ̀ sí mo bùn ọ. Ọ gbowó rẹ̀ àmọ́.
Owó tó yẹ kó o ti san láti bí as far back as 2 weeks ago tó o san. Ẹnìkan kò ní bá mi dánrù rẹ̀ wò, owó mi èlé èlé jọ.
Mọ̀mọ̀ mọ̀mọ̀ ọ̀rẹ́ tá a jọ jẹ́ náà lọ́jọ́ ó lé ọ̀sẹ̀ 2.
Ẹ kò sábúrú mbẹ ọmọ tí ó ṣẹlẹ̀.
Ẹ wọ́n ò fún ọjà fún mi lóṣù jójú tó bọ̀.
Oṣù tí ń bọ̀ wàá wá fún mi ní kọlátẹ́rà. Kọlátẹ́rà wà lọ́dọ̀ mi tó bá ti doṣù tí ń bọ̀ gbogbo tí n bá ti fojú kọlátẹ́rà ẹ̀ rí ọ wàá gbà padà ó sì mọ̀ mú nǹkan lọ.
Ohun tí mo fi dúró náà lọ gbà sọ́wọ́. Àbọ̀ ti gbàgbé pé ìyàwó mi ò dúró ni.
Mo rántí dáadáa.
Ọ̀nà tí pé ìyàwó mi ò fi ṣe kọlátẹ́rà.
Ó náà mo wá gbà.
Ó fẹ́ gba ìyàwó mi sọ́wọ́.
Ẹ wọ ẹyán mọ́, ẹ lọ gbé kọlátẹ́rà wá.
Kó má sọ̀rọ̀ jù, ká má gbé ìyàwó.
Ẹ lọ gbé kọlátẹ́rà wá. Tá a bá pẹ́.
Ìyàwó mi wà ní kọlátẹ́rà. Wá wá kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni gbogbo eléyìí nísìn?
Kí ló ṣe ọjà rẹ̀?
Sọfẹ́ wọn ṣeré kéré ni.
Èwo léré kéré?
Àwọn láìkẹ́ o.
Gàǹbàrí lélẹ́yìí kò gbọ́ wà ń pa ọ́. Ntí n bá ti ní góògóò ní kọ́ọ̀mù kọ́ọ̀mù ni. Mo ti wà.
Ìyá sọ fún pé kó fi ìyàwó mi lẹ́kọ́ mọ̀ bọ̀.
Sájẹ̀ tí ó mú jáde náà. Ẹ filẹ̀ o. Filẹ̀. Ṣé lè jọ kọlátẹ́rà téèyàn ṣe léṣe ni?
Sotiri.
Má bọ̀ jáde.
Sotiri. Sotiri. Sẹ́yìn mọ̀ pé ìyàwó ọ̀rẹ́ ọ̀gá yín ni. Ṣé bàbá ti rán ní sí ẹrú èèyàn fi tọmọ jẹ́ ẹ̀kọ́ ni?
Pẹ̀lẹ́ dàkún ìyá mi. Bó o ní? Ṣe bá làáfíà lọ wà? Nǹkan kan ṣáṣọ.
Àìsàn sẹ́mi kí ló ṣe?
Ó ti parí.
Gbogbo nǹkan ṣe nǹkan máa ń ṣe díẹ̀ díẹ̀.
Nǹkan kì í
ó tèmi Ọlọ́run jẹ́ mi ìrà ìdáná.
Ọmọ náà nǹkan kan ṣe o. Sórí ohun tó ṣẹlẹ̀, ọkọ rẹ̀ ó jẹ mí lówó. Ó yá 500,000 lọ́wọ́ mi. Èmi fi èlé kún 150, ó jẹ́ 650. Òun náà wá fi 100,000 sórí ẹ̀, ó jẹ́ 750. Mo wá fẹ́ gba owó mi nísìnyìísìn, ó lóun ò lówó lọ́wọ́. Tó o bá lówó lọ́wọ́, ṣe bó ní ohun tó fi dúró, toró ní kọlátẹ́rà tó fi dúró, ìwọ sì ń kọlátẹ́rà rẹ̀. So bó dídó tó adé nísìn, èmi fẹ́ máa mú kọlátẹ́rà lọ.
Ẹ mọ
Má sùn mọ́ mi ọ̀rẹ́ mi.
Ẹ mọ bínú sá.
Kí ló dé tó ń sọ pé
Gbọ́lágadé, Gbọ́lágadé. Ẹ mọ bínú. Owó tó gbà kí ló fi ṣe?
700,000, 750,000.
Abájọ náà ni.
Èmi rẹ kọ́, èmi rẹ kọ́, ìbọn nọ́mbẹ̀. Ìbọn nọ́mbẹ̀.
Jọ̀wọ́n àbínú ńgbà yẹn fẹ́ sọ kú yẹlẹ́wẹ́dú ṣé ọmọ kan bùn ọ lówó 150 tí mo fún ọ pé ọkọ fi dáná sọmọ pé owó òun ni owó tó sì kù mo fi yún tábẹ́ẹ̀tì pé kí n fi gbìyànjú pé owó òun lè pọ̀ sí o, á lè ṣe kínní mú àwọn tábẹ́ẹ̀tì tí.
Ọ̀ya owó lọ́wọ́ tèmi ó fi ń sòkú àná kójú má bàa tí ọ, ojú ti wá tí ọ báyìí. Ẹgbẹ́ kọlátẹ́rà tẹ̀lé mi.
Òun náà ti gbé kọlátẹ́rà.
Ẹgbẹ́ kọlátẹ́rà. Ẹ ṣé mo ní mo.
Kí ló ṣẹlẹ̀?
Má jà wà lálẹ́. Má jẹ́ kẹ́mi rẹ̀ jà.
Ìyàwó mi.
Má jẹ́ kẹ́mi rẹ̀ jà. Má jẹ́ kẹ́mi rẹ̀ jà o. Wọ́n bí.
Ìyàwó mi náà mọ̀ jẹlẹ̀. Ètò ìṣẹ̀lẹ̀ ọ̀dà. Ajá náà ni. Ìjà náà ní gbẹ̀yìn nípa ajá wa. Ìjà ní gbẹ̀yìn nípa ajá wa. Ọ̀ ní lọ́bì kan.
Èmi rẹ̀ jà o.
Ajá.
Ẹ pé o.
Tí Ọlọ́run bá di nǹkan mú tí ó fẹ́ fi ilẹ̀ fẹ́ ní kankan, àwa ò sọ fún un pé sọ ọ́ lẹ̀ ló sì sọ ọ́ lẹ̀. Ní tí a rí ọ̀pọ̀ ju tá a rí lọ.
Sista Farida, àjẹrí yín lánàá.
Bàbá ẹ ṣe báyìí.
Finally. Màmá gàdà náà ó tún yàrá náà. Wàá rí sírí àlàyé àbábílẹ̀ tẹ́rẹ̀.
Mo ń wò pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní ilé Aláàjì kì í sojú lásán o.
Ìmọ̀ pé yín náà sọ bẹ́ẹ̀.
Sinimá titun Àṣẹ Ọ̀rọ̀. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó yí wọn lóhùn padà. Àṣẹ ọ̀rọ̀ ní bómi bá balẹ̀, omi anẹ́pa, òjò balẹ̀ tá ṣaraṣara. Aláṣẹ apàṣẹ ọ̀rọ̀ sínú ayé ọmọ èèyàn bó ṣe fẹ́. Tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló máa rí. Kó lórí ó dorí ẹ̀mú ni kó má fara ká sá. Wọ́n lóun táwọn bá fẹ́ lọ lọ́hùn ṣe kò lè yẹ kó látàtì. Ẹni wọ́n bá ní òní dọ̀la kó máa palẹ̀ ilé ẹ̀ mọ́ ni o. Àṣẹ ọ̀rọ̀ tó dájú ni wọ́n lò. Sinimá titun Àṣẹ Ọ̀rọ̀. A movie written and produced by Ọlátúnjí Balógun. Directed by Muideen Ẹ̀sáyìndé. Story by Victoria Adébóyè. Starring Saliu Bọ́lágadé Ògbólúkẹ́. Bọ́sẹ̀ Akínọlá. Akímọ̀gàrà. Victoria Kọ́láwọlé. Ṣàlẹ́wá Yusuf Basira Abẹ́rẹ́. Yínká Solomon. Asisi Jàdùadé. Victoria Adébóyè. Ọpẹ́ Òkùnọlá. Ọláníyàn Tósìn. Ọlámilẹ́kan Àyìnlá 220. Mọ́dúpẹ́ Ọmọ Sàláwù. MJ. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ìta pé àkọlé ẹ̀ ní Àṣẹ Ọ̀rọ̀. From àkọlé eléyìí tó jáde yìí, ó kọjá àfẹnuròyìn, iṣẹ́ bàbá iṣẹ́ ni, ẹgbà bẹ́ẹ̀. Ọ̀làsíkò. Adé orí ọ̀kí òjọ tẹyẹkẹyẹ. Gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá, dídún ló ń dún.
Allahu Akbar. Sule jalali wal ikram. Gbígbọ̀ngbọ̀n rẹ Ọlọ́run o, kíkàyà rẹ lọ́pọ̀lọpọ̀ níwọ̀ Ọlọ́run ọba tó káyà.
A pé ọmọ sí bó o bá sì wà fagídí ṣe nítòjú rẹ bá padà rí kó o fara mọ́.
Èmi ò ṣe eléyìí tọ̀tún tó sì ò ní sẹ́bù àrùmọ́dà. Gbogbo rẹ̀ ti dàrú.
This is not just another one. It's a blockbuster. Sinimá titun Mọ́rẹ́nikejì. Ọ̀rẹ́ àtọ̀rẹ́ tímọ́tímọ́ pẹ́kípẹ́kí ni wọ́n sún mọ́ra wọn. Òyà ló yà wọ́n lọ́tọ̀ọ̀tọ̀. Lóbìnrin bá dọ̀tá obìnrin, kò sí ìfẹ́ mọ́ láàrin wọn, làṣírí bá tú. Ló burúkú bá já ló burúkú, ló burúkú máa já ló burúkú. Wọ́n gbógun ìtira wọn lórí àwọn ọmọ tán bí kí ló dé. Gbogbo yìí ṣe bẹ̀rẹ̀ kò sẹ́ni tó yé. Suspense tó yí gbogbo ni. Ó dìgbà tẹ́ bá wo movie yìí, Mọ́rẹ́nikejì dé ìparí kẹ́tọ́ máa tó ṣẹlẹ̀. Sinimá titun Mọ́rẹ́nikejì. Iṣẹ́ bàbá iṣẹ́ ni. Produced by Modupe Alabi. Directed by Muideen Ẹ̀sáyédé. Starring Kiki Bakare, Yinka Solomon, Bọ́sẹ̀ Akínọlá, Ládì Fọlárin, Dúpẹ́ Alábí, Ọbátidé Kevin, Saliu Bọ́lágadé Ògbólúkẹ́, Kẹ́mi Àpèsè Kẹ́mítì, Victoria Ajíbọ́lá àti Àkọ́kẹ́, Ọpẹ́ Òkúnọlá, Victoria Adébóyè, Tóbi Ọ̀làsíkò, Viva Gold, Olúwapẹ̀lúmi Káyọ̀dé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá yìí tá a pè àkọlé ẹ̀ ní Mọ́rẹ́nikejì. Ó ti jáde báyìí kásàgbà. Àwọn tó wò ní o, grab your copy now. Ọ̀làsíkò, Adé orí ọ̀kẹ́, òjò tẹyẹkẹyẹ, ẹgbà bẹ́ẹ̀.
Kasumu, mo ní ká pé o, yé o, Kasumu. Bàbá alájọ wa, bàbá alájọ wa o, bàbá alájọ wa, ẹ wá bá ṣòwò. Mo ní ká pé o, yé o, Kasumu. Ẹ pé o, yé o, Kasumu. Bàbá alájọ, bàbá alájọ o, bàbá alájọ, ẹ wá bá ṣòwò. Kasumu alájọ o tó ń fowó ṣàánú. Kasumu alájọ o tó ń fowó ṣàánú. Bó ti ń ṣàánú ọmọdé ló ń ṣàánú àgbàlagbà, ló ń ṣàánú obìnrin o àti ọkùnrin. Yé Kasumu, yé o Kasumu, àní Kasumu.